Àyágbà ń takàlà.
Àyágbà ń toríró.
Sẹ́nikẹ́ni tó wà bí tó lè. Wọ́n ti tẹ̀ kó tó tẹ̀. Wọ́n ti jẹ kó tó jẹ.
There's a spirit in this house. There's a demon in this house.
Ṣé nǹkan tí máa ṣe ní báyìí? Until you stop watching those films, you won't stop having dreams.
Ọmọ mi kan ṣoṣo tí mo bí tó mọ̀ tó ń jẹ́ gold. Tó bá pé 27 ló máa kú.
Ikú bá wo, ikú bá wo, ò lè kú. Àórí mi kàn ẹlẹ́dàá mi kàn. Mi ò ní bá wọn rí kú ọmọ.
Ah, Pius.
Eyín tó fẹ́ bí, ọ̀rùn tó wọ́n bí, ó máa tún bí sí gbòòrò. Padà lọ kó ló wá solution sí láyé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan?
Kí ló ṣẹlẹ̀ tó fi ń béèrè pé kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi ń béèrè pé kí ló ṣẹlẹ̀?
Ẹ kí ló ṣẹlẹ̀ ẹ náà lèmi náà à ń gbí lẹ́sẹ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Nígbà tó wọnú ẹgbẹ́ yìí, kí ni Sàfúrà gbà lọ́wọ́ ẹ̀?
Òbúkọ ló béèrè lọ́wọ́ mi. Òbúkọ tí ẹ̀yìn ẹ̀ gbàgbá. Ìdẹ̀ra òbúkọ rọ̀gbọ̀dọ̀ tó tóbi dáadáa ni mo rà wá. Titus, wọ́n sọ fún ẹ̀mí wípé ìwọ regret kò tó yẹn gbé. Kò sí bó ṣe lè wù kó rí, wọ́n máa sin.
Mo bá mọ̀nà tó le tí àwọn ẹbí òfin ní gbókú ẹ̀ sínú kòtò, torí tán bá ti gbé sínú kòtò tí yẹ̀pẹ̀ kún ẹ̀ lára, o ò lè padà sáyé mọ́.
Mi ní sọ pé nǹkan ṣe ibi, mi ní fi ọwọ́ sí bí fi bá ẹ sọ̀rọ̀ tó ti yí ẹ. Àmọ́ mo mọ̀ pé ìwọ fúnra rẹ mọ̀ pé ibi tí mo fi ọwọ́ sí, o mọ̀ pé nǹkan ṣe.
Iná jó forí sọ tí orúkọ tá àpèsè babaláwo. Àgbègbè dégbòsapàṣẹrú orúkọ àpèsè oníṣègùn. Yọ̀bọ̀ nítọ́ ìgbínyọ̀, ó ti yọ̀bọ̀ lọ́wọ́ ikú lónìí o.
Origin problem gangan lélẹ̀.
Ìṣòro ọkọ kò lè àwa gangan ní ìṣòro ẹ tó ń wá káàkiri.
Ṣé mo ní kó máa gbà mọ́? Kí ló wá ṣe?
Mọ́ra mọ́mì ni ò yá. Wọ́n wà lọ́sibítù láti ìjẹta. Dókítà dẹ̀ ní kí n lọ wọ́wọ́ wá.
Wo tó bá ti fi lè sọ ẹ̀dọ̀ lórí burúkú, kò sí ẹni tó fẹ́ dúró. For better for stay ni, for work for japa ni bí mo ṣe wà yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ní pé wo lẹ́yìn ìgbà tí ọkọ ẹ bá kú tán, gbogbo owó tó fi lẹ̀ tó ìwọ ló máa ní.
Ọkọ mi, má bínú pé mo stress ẹ.
Stop, stop.
It is well ni mo dúró dè, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Why téèyàn máa ṣe agric science tó máa jẹ́ manager ní construction company?
With time mo máa ríṣẹ́.
With time mo máa ríṣẹ́, àbí kí ló wí?
Èmi, ìwọ àti àwọn ọmọ mi.
Ṣé wàá tiẹ̀ sọ́ tí ní? Kí la fẹ́ máa fi pàrọ̀ rẹ lọ?
Ẹ ò tibí náà ni.
Yé padà sẹ́yìn. Sínú ayọ̀ o, sínú ayọ̀ àkànbí, gbogbo ẹni tó bá lọ́wọ́ ní okú rẹ, ọmọ kìjẹ kọ́mọ kàtà, iná lọ ní sáwọ́ ojú alẹ́, òrìyànràn ní sáwọ́ àgbélẹ̀là, ìkẹ́kẹ́kẹ́ ní sáwọ́ ìyẹn olókùn, ó fi ní kan, ó lè tilà kan, ó là kan, ẹ̀là kan tẹ́wọ́ olókùn, èmi wọ́n wẹ́ àṣẹ́gun.
Baby, kò sí bí mo ṣe lè busy tó, I would always find time for you. Èmi, hey, màá wá jẹ́ kí àwọn ọmọbìnrin ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo yẹn tí wọn kì í fi ojú rí ọkùnrin tí ò níyàwó, màá jẹ́ kán gbà ẹ̀ mọ́ mi lọ́wọ́. No way.
Agodile o, àwé rọra rìnrìn o, méjì méjì, lànà ipa ipa ayé o, ṣé bí ohun gbogbo tó ń dán kan ní wúrà ọmọ o, ṣàrífòye ṣàrífòye gbélé ayé o. Ìfẹ́ mi tèmi ní tirẹ̀, ìfẹ́ mi tirẹ̀ ní tèmi o, ìfẹ́ mi tèmi ní tirẹ̀, àní títí ayé o, méjì méjì àgò nílé o, méjì méjì àgò nílé o, ẹ̀kọ́ mi yé, méjì méjì àgò nílé o, méjì méjì yéye o, méjì méjì àgò nílé o, ládàá ẹni láyé o.
Nígbà òjò tàbí nígbà ẹ̀rùn, ẹni tí wọ́n ṣe bí mi by you. I won't leave your side, I will stand by you.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, ìwọ mo bá sọ̀rọ̀ náà.
All my property I need all for you. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi.
Jùmọ̀kẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó Jùmọ̀kẹ́ Kí ni problem ayé ẹ̀?
Má fi fẹ́ jẹ mí níyà, tètè ṣe tèmi. Ìwọ làyànmọ́ mi.
Jùmí, ó mọ̀ pé tí bá lówó ẹ̀ máa fún ẹ.
Gbogbo eléyìí tó kàn rí packaging ni, kò sẹ́ni tí.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, látọjọ́ tí mo ti mọ̀ ẹ́, mi ì rí nǹkan kan tí mo béèrè lọ́wọ́ ẹ̀ torí ṣe fún mi rí láyé ẹ̀. Mo tún wá béèrè just common transport, owó báìkì lásán, ò rí fún mi. Kí ni problem ayé ẹ̀? Má jù mí mi mọ́ o.
Júmi, faraba, ó mọ̀ pé tí bá lówó ẹ̀ máa fún ẹ. Kò sẹ́ni o ṣáà rí gbogbo eléyìí packaging ni.
Jọ ṣe fún mi rí ni.
Ká ní pé owó wà lọ́wọ́ mi, mo máa fún ẹ náà.
Ẹ Mr. Package jọ mi ó jẹjẹjẹjẹ mi ìfẹ́ gbẹ́ anything.
Kí ló tó ń ṣe báyìí?
Hey, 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 hello, ẹ jọ.
Júmi, Júmi, wo bí wọn, wo bí ṣe wo bí.
Gbọ̀ngàn kúrò lára mi, kí ló ṣẹlẹ̀? Tó fẹ́ fọwọ́ bá tó fẹ́ fẹ́ gbogbo bà mí lẹ́ran jẹ́ ni.
Kí ló tó ń ṣe báyìí? Wojú mi náà, Júmi, kí ló tó ń ṣe báyìí?
Mr. Package, jọ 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 jọ, ṣe ti gbọ́.
Mi ò lè máa ṣe báyìí sẹ́yìn, mi ò lè fẹ́ ṣeré náà. Try láti understand.
Kí ló ṣẹlẹ̀? Kí ni problem ẹ gangan? Kí ló ń ṣe ẹ́?
Try láti understand me.
Kí ló.
Ọmọ ẹlẹ́lẹ̀, how are you?
I'm fine.
Wá kò yẹ kó máa find ara ẹ in situation báyìí now níta gbangba. A pretty lady for that matter. Well, tó o bá ní mind, I can hire my car out for you for free and I'll be the driver. Let me drop you off to where you're heading to. But
Uncle, ṣé wàá òkè?
kí ló mean by ṣé mo wà okay?
Ah, eré mi àtìyàn tá à ń sọ̀rọ̀ ẹ̀ tún ra wa.
You're not a man enough. Wọ́n treat ọmọbìnrin bẹ́ẹ̀. Come inside.
Thank you.
Ah, Júmi, Júmi,
Àgọ́ nílé o, mọ̀nà àwẹ̀ rọra rìnrìn o.
Júmi, ah, Júmi.
Méjì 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 lànà ipa ipa ayé.
Thank you, sir.
Ah, no, no, no. Kò lè tó yẹn.
Tó ń dán kan ní wúrà ọmọ o.
Ṣé ṣá wà okay?
Yes, I'm okay. Ọkùnrin ṣá. Gbogbo àwọn ọkùnrin tó wà ń tà ń sin olórí burúkú ló pọ̀ jù nù wọn.
Mo tiẹ̀ like statement tó make yẹn. Mo like bó ṣe put ẹ̀. Bó lórí burúkú ló pọ̀ jù nínú wọn. O ò sọ pé gbogbo ọkùnrin olórí burúkú ni wọ́n. Kí wàá lè le tó yẹn?
Can you imagine? Boyfriend mi látọjọ́ tí mo ti mọ̀, common slippers kò rà fún mi rí.
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Because at times ó lè jẹ́ pé bóyá period tẹ meet yẹn, bóyá ó broke, kò sówó lọ́wọ́ ẹ̀. But ọkùnrin gan a ṣe vouch fún because ìmí máa lówó dání kò ní tọ́jú girlfriend ẹ̀.
Òkè tí ó bá yẹ pé Ọlọ́run tó fi ń ṣe áńgẹ́lì fún mi lénìí sìn, mo mọ̀ pé torí tèmi gan lọ́lọ́run fi ní kẹ́ jáde nù lélẹ̀ ni. Ẹ́ owó mú báìkì lásán ni mo ní kó fún mi, ó tún wá ń bèbè mi júmìjúmì, kò tún rówó báìkì yẹn fún mi.
I don't know, yẹn wá dáná kò dáa rárá. Because mo tiẹ̀ rí the way tó ṣe fẹ́ máa harass ẹ, reason tí mo ṣe dúró nìyẹn pé you do not deserve that, you're a beautiful lady.
Oh, thank you. Thank you. Sir, ṣé around bíbá ẹni ilé yín wà ní?
Oh yes, around me by. In fact, my house is two bus stops away from here.
Wow. Wow. Mi mọ̀ tẹ́ ẹ̀ bá mind, ṣé mo lè wá visit yín bí ká jọ máa lọ sìn?
Oh, really?
Yeah.
You want to visit my place?
Yes, yes.
You're welcome.
Oh,
Just a bus stop away.
thank you.
Yeah.
Thank you.
Oh. Yeah, Kujoko.
Yeah, thank you, sir.
I hope you're good.
Yes, I'm good.
Yeah, I want you to feel at home, eh? This is juice for you and for us.
Oh, ẹ ṣé gan-an.
Yeah, of course, you're welcome. Hey. Mo tiẹ̀ béèrè. Mo béèrè orúkọ ẹ̀. What's your name?
Ọlájùmọ̀kẹ́.
Ọlájùmọ̀kẹ́.
Yeah.
The name sounds so sexy.
Thank you. Ah, ṣé ẹni bínú pé béèrè mi pọ̀?
Ah, no, no. Feel free. You can ask.
Inú ilé tó rẹwà báyìí, tó tóbi báyìí, ṣé ẹ̀yin nìkan lẹ ń gbé inú ẹ̀?
Tó bá wo settings inú ilé, wàá rí pé kò jọ settings inú ilé tóbìnrin gbé.
Yes.
Èmi nìkan ni mo ń gbé bí báyìí.
Okay. Bẹ́ẹ̀ni náà ṣe wọlé, mo rí pé mi ìgbóòórùn obìnrin náà ni.
Ṣé o ti rí bọ́ ṣe máa ń gbóòórùn obìnrin ni?
Àbí?
No, èmi nìkan ni mò ń gbé bí. Then once in a while, snooker board tó wà lẹ́yìn àwọn ọ̀rẹ́ mi máa ń wá. A kàn máa fi ń while away time.
Wow. Wow.
Yeah. Feel relaxed, feel at home. Okay?
Thank you.
Yeah, mo ń bọ̀.
Ah. Eh. Ọmọ lójú ṣe dúró rè. Wow. Everything ló set. Eh, lórí burúkú boyfriend mi juice lásán kó lè ra fún mi. Wow. Eh, ọmọ. Ilé leléyìí o. Ilé ló dúró re báyìí. Ilé ló set. Ọmọ. Oh. Eh, juice náà tún gbé fún mi. Boyfriend mi tí ò lè rówó bike kò lè rówó ra juice gan. Ìyẹn ló tún tutù tó chill dáadáa. Ah.
Hello? Hello? Hello, bàbá. Yeah, èmi ni. Ah, bàbá ẹ wò. Ó lọ́mọ kan tí mo gbé láìpẹ́ yìí. Ọmọ yẹn kan ti wá nulẹ̀ mi báyìí báyìí. Ṣé rí ọmọ yẹn fúnra ara ẹ̀ gan ló fọ́ fún mi. Bẹ́ẹ̀ ni. Mo ní kí n béèrè lọ́wọ́ yín pé, ah bàbá, tá a bá ràdàn ṣáà lè fo ọbẹ̀ ṣẹ́ bọ́. Ah, iṣẹ́ ti ṣe nìyẹn. Ah, bàbá, èmi rò bóyá àwọn ọmọ club yẹn, èmi rò bóyá àwọn ọmọ club yẹn nìkan ni. Ẹ ó dàbà máa pè yín padà ṣe gbọ́.
Wow. Ah, ọmọ. Ìgbádùn lélẹ̀. Ah. Ah. Hmm. Mi wá boyfriend mi lọ kúrò àkọ́kọ́ fún mi. Jẹ́ wá relax kí n farabalẹ̀ wo fíìmù kí n tún mú later. Ẹ TV ló fẹ́ yìí. Lẹ́yìn kí n délé ẹ̀ka jọ máa wojú ara wa. Baby, baby. Baby. Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ yìí TV rè. Ẹ ọmọ.
Hey!
Ayé o, ọmọ ayé o.
Ẹlẹ́dàá mi ò ṣe o.
Ẹ wọlé ayé, ẹ wojú ayé o.
Ẹlẹ́dàá mi ò ṣe o. Iṣẹ́ ti down.
Àní ohun gbogbo tó ń dán tó ń dán, òun kọ́ ni wúrà o.
Olúwa ò ṣe, iṣẹ́ down. Iṣẹ́ down.
Ẹ̀dá gbàgbé o. Wípé ohun gbogbo tó ń dán tó ń dán, ṣòun kọ́ ni wúrà o. Àwọn ẹ̀dá gbàgbé o. Ẹ̀dá kò fiyèsí o. Tán bá ń bá ẹ sọ, ọmọ ṣe ni kò láti tàbí kí o pe láti fara balẹ̀ wo gbọ́rọ̀ ìjìnlẹ̀ o. Torí ajé ìgboro ti gbòòrò, torí ajé ìgboro ti gbòòrò, torí ajé ìgboro ti gbòòrò, torí ajé ìgboro ti gbòòrò.
Ìgboro ti gbòòrò.
Ọmọ fẹ́ sọ ṣé o.
Ìgboro ti gbòòrò. Kẹ́ má ti rówó ojú yín a máa ràn wọ̀nyí wọ̀nyí. Mọ́tò bàgẹ̀bàgẹ̀ lóhùn yín o. Àròyìn nílé o.
Èyí ọmọbìnrin kan náà lélẹ́yìí o.
Wàhálà. Èèyàn kan ló máa gbé sí rírà ẹ̀.
Bá ti fi ṣe nǹkan ló máa jẹ́. Ti fi ṣe nǹkan ni kọ́ ló máa yẹ kí èèyàn ṣe rí, kọ́ ló máa yẹ kí èèyàn ṣe rìn.
Àwọn náà ni a máa bá wí ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Ah! Mo fẹ́ wọṣọ ìgbàlódé.
Imagine. Ah! Ìkúnlẹ̀ abiyamọ. Ìkúnlẹ̀ abiyamọ. Àánú arábìnrin dẹ̀ ń ṣe mí ṣá.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ̀yin brọ́dà mi, ẹ jọ̀ọ́, báwo ni ìṣẹ̀lẹ̀ yìí ṣe ṣẹlẹ̀ àti wípé ìgbà wo ni òkú yìí dé bíbá?
A ò mọ nǹkan kankan pa òkú o. Báwa náà ṣe ń kọjá lọ, òun la fi rí òkú lẹ̀lẹ̀, àdẹ̀ǹbòkú dárò. A ò mọ kankan jù báyìí lọ.
Ok, kí wá ní ìgbésẹ̀ tẹ́ ti gbé lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Ṣé ẹ ti pe ọlọ́pàá ni àbí ẹ ti kàn sáwọn local hospitals around kí wọ́n wá gbé òkú tó wà nílẹ̀?
Actually, ah, kí ló ṣẹlẹ̀?
Ah, no, No, bro. Ah, ẹ má bínú. It's just for documentation purposes. Kò ní nǹkan ṣe. Documentation for my company. Just, no, it's.
Fine, okay. Wọ́n ti ń gbégbèsè lórí ẹ̀.
Thank you. Okay.
Bá ṣe wà níbí làwọn CDA àdúgbò. Wọ́n lọ sí police station láti lọ make arrangements bẹ́ẹ̀ ni ìṣe máa kúrò níbí.
Oh. Oh, wọ́n ti lọ make reports.
Yeah.
Oh, that's good, that's good. Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe lè rí àwọn CDA chairman àti gbogbo àwọn tó lọ yẹn? Kí ọ ṣé mo lè dúró dè wọ́n? Time wo ló máa dé kí n lè.
Mọ́mi wa, question yín ti ń wà, ó ti ń lọ fà ju ọpọlọ mi lọ.
Ah, no.
Ẹ jọ̀ọ́, wọn ní kó bọ́ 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 yín lọ.
No.
Guys.
No, sorry, uncle. Bro, bro. It's not what you think. So sad. Good.
Owó, hard currency. Ah! What's going on? Ah, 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 ah. Ah. Hello? Hello, Baba.
Èmi ni mo ṣe wọlé ní sìn. Bàbá, mo rí báàgì owó nínú ilé. Ẹ àwọn báàgì Ghana must go yẹn. Owó ló kúnnú ẹ̀, hard currency for that matter. Bẹ́ẹ̀ ni. Ah! Bàbá, màá pè é padà, màá pè é padà, màá pè é padà. Àjọ ló gbówó wá. Ah! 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 Ẹlẹ́dàá o, ẹlẹ́dàá o. Ah! Ẹlẹ́dàá ò ṣe o. Ah! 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 Mo padà ṣoríire. Ah! Ah! Ẹlẹ́dàá ò ṣe o. Ah! Ìyẹn ni pé èmi náà máa bá wọn lówó láyé.
Ah, àlàáfíà la wà o. Bẹ́ẹ̀ ni, àlàáfíà. Èwo nìyẹn? Ẹ̀yin tẹ́ bá ti dé náà, ìyẹn ò ń ṣe problem. Ah, tẹ́ bá ti dé, kò sí wàhálà nù yẹn. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Èèyà. Ó dà kó burú, àlàáfíà. Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni. A dúpẹ́. Ẹ bó bá ṣe jẹ́, èmi náà á jẹ́ kẹ́ máa gbọ́. Ó dà, máa jẹ́ kẹ́ gbọ́.
Better.
Ẹ́
Better.
kí ló ṣẹlẹ̀?
Yes, ma'am. I was at the gate now. The gate ni mo wà. So one lady like this, I don't remember her name. What? Hey.
Kí ni?
Hey, Auntie Kíkẹ́. So she came, she said, wọ́n sọ wípé àwọn fẹ́ rí Bọ̀dá Jídé.
Ẹ jẹ́ kó wọlé. Ṣé Kíkẹ́ wá jẹ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ máa wá sọ̀rọ̀ ẹ̀ fún mi kó tó wọlé ni? Ṣé mo fẹ́ wá rọ́kọ̀ ẹ̀ ní jẹ́ ó wọlé náà?
Ma?
Are you deaf? Let her in.
It is not like that. It was Bọ̀dá Jídé ló sọ wípé.
Will you get away and go and open the gate?
Okay.
Máa wí kábàkábà òṣì.
But
Máa sọ fóònù fún ẹ o, ṣé nǹkan mú ẹ ni? Kíkẹ́ ló ń béèrè ọkọ ẹ̀, òde ṣẹ̀ṣẹ̀ wá ń sọ fún mi pé ó ń béèrè bọ̀dà Jídé. Ọ̀dẹ̀. Ah, Kíkẹ́, báwo ni? Báwo ni lílé ńkọ́? Ṣàlàáfíà ni. Ṣé Jídé ló fẹ́ wá wò ló ṣẹ̀ṣẹ̀ ní kán wá máa sọ fún wa lẹ́nu gate kò wà lẹ́nu gate?
Jídé ò pick call mi and the gate man ló ní pé Jídé sọ pé kó máa wọlé.
Ó ní Jídé ló gbúdọ̀ wọlé. Kí ló ṣe fún?
Mi ò mọ̀ pick call mi.
Ṣẹ́jà ni? Kò gbé kọ́ lẹ̀kẹ̀. Jídé.
Kí gbogbo eléyìí náà? What kind of nonsense is this? Má fọ òkùn kan mi lára jọ. Kí ni gbogbo òṣì náà? Mo ní mo ò ṣe mọ́.
Bàbá Jídé.
Mummy, ẹ bá mi bẹ̀.
Màmá ẹ̀.
Mummy, ẹ bá mi bẹ̀.
Kí ló dé? Tẹ́ ń ṣe báyìí. Kí lẹ̀ ń ṣe báyìí fún?
Our chapter, I'm done reading our chapter. Mo dẹ̀ ti open mi. Ó jẹ́ kí n ṣe mí náà.
Ṣe mí.
Ṣe mí náà sọ màmí. Ó jáde wàá rọ́kùnrin tó máa fẹ́ ẹ̀ náà, kí ló dé? Ṣé mi nìkan mo ní banana ní kí ló
Mummy, ẹ bá mi bẹ̀ Jídé.
Wá wá
ṣẹlẹ̀ gọ́gọ́ náà?
Mummy, ẹ bá mi
Ah!
wá wá. Jẹ́gẹ́ má worry. Ìwọ máa lọlé. Ṣe ti tọrọ bá ti rí. Kí ló ń dúró ṣe máa? Kí ló ń dúró ṣe? Come on, get out. Wá bá wa dá sí.
Okay, thank you very much. Ṣe rí, wọ́n ní pé.
Ṣo gbádùn ṣá? Get out jọ kó tó ṣe fìlà bí ẹnu ẹ̀rọ.
Okay, mo pè ní kí dá sí i.
Kíkẹ́, tọ́rọ̀ bá ti ń rí báyìí, ó nítumọ̀ ni.
Mummy, ẹ bá wọn bẹ̀. Yes, ma.
Àmọ́ nǹkan kan ni máa fẹ́ kí ìwọ ṣe. Ẹ́ ìwọ fúnra rẹ̀ àti obìnrin ló máa mú bó ṣe máa túnra ẹ̀ ṣe dáadáa. Ẹ́ wàá dẹ̀ gbàdúrà kọ́lọ́hún jọ kó bẹ́ẹ̀ pẹ̀tù sí lọ́kàn kan tó bá ń bínú kọ́lọ́hún jẹ́ kó kúrò lọ́kàn ẹ̀. Ṣó ti yẹ ìwọ má ṣe ìrànú, má wọrí ara. Bọ́dà Jídé, ṣe mí ló ń sọ lẹ́nu yín. Lọ́mọ tẹ mú wá sọ́dọ̀ wa tẹ ní pé eléyìí ní last one o. Just last month lẹ́mọ ọmọdé yìí wá tẹ sọ pé à lẹ́yìn eléyìí ẹ̀ ṣe mímọ́ wa irọ́ eléyìí gangan láti gbogbo ọmọ tẹ ti kó wá sínú ilé. Ẹ̀yin náà ti ẹ̀ wò ó pé gbẹ ṣe ń kọ́mọ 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 àwọn ọmọ ẹlòmíràn ń wò yín ládùúgbò. Ẹ kí lẹ fẹ́ lẹ́nu ẹ fẹ́ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé à mo jẹ́ ẹ̀gbọ́n àdúgbò, mo jẹ́ ẹ̀gbọ́n tán look up to o. Tẹ́ ń kó oríṣiríṣi obìnrin wálé. Àtúndẹ̀ ń bẹ̀yìn pé kinní kan ẹni rárá o, ṣèmí ìlànà sọ. Ìgbà ó lè ṣe mọ́mọ́ yẹn wá náà? Ká tiẹ̀ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan. Why would you ever disrespect a lady? For what? Mo yẹn wá sunkún wá ṣe gbẹ̀ ṣàkọ ẹ̀ ṣe gbẹ̀tẹ́ fi bínú wọlé. Hábà Babájídé. Kí ni ìtumọ̀ yẹn? Àwọn ọmọ wa ládùúgbò náà tó ń wẹ̀ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. What kind of legacy is this?
Irú ojú wo ló fẹ́ káwọn èèyàn máa fi wẹ̀ ládùúgbò pé àbọ̀dá yẹn pupa lé ní dúdú lọ́la, àfin lọ́tún la òyìnbó níjọ́ 15? Ẹjọ́ wo la bákàrà náà tákàrà gan ti ń bímọ tó tó yẹn? Ẹ́ It doesn't make you look responsible.
Ìyàwó. Yeah, you heard me. I was 15. 15! Nígbà tí wọ́n gbé ẹ wá sínú ilé tó wá fẹ́ pọ̀ sí wa. 14 nígbà tí màmá mi kú. Mo dẹ̀ ti mọ obìnrin láti gbà yẹn torí pé orí mi ti gbálẹ̀ láti kékeré. Mo dẹ̀ ti mọ obìnrin láti gbà yẹn. So o lè wá sí and be dictating how to live my life. This is not possible. You do not disrespect me, woman. Mo yá wèrè gan-an. Mi ò dẹ̀ ní patience rárá. I'm not patient at all. If you're looking for a man to disrespect, Lord, disrespect ẹni tó fi rẹ̀ wọlé iwájú ẹ tó jẹ́ ọkọ ẹ. Go and disrespect your husband. Leave me out of it. Don't you ever, I repeat, don't you ever talk to me like that again. You are nothing but just a wife.
Oníyàlè kọlọmọ mọmọ rẹ̀ so, oníyàrá kọlọmọ mọmọ rẹ̀ so, oníyàlè kọlọmọ mọmọ rẹ̀ so, oníyàrá.
Ṣé mo ti sọ̀rọ̀ jù ni? Ṣé bí mo kàn advice ẹ ni? Ṣé nǹkan tí mo sọ ti pọ̀ jù ni? Ìyàwó. Lóòótọ́ ni ìyàwó ni mí. Ó dẹ̀ ti dàgbà kí n tó wá bèbí, àmọ́ ṣé bó ti ń pè mí mọ́mì? Ah, Bàjẹ́. Ah, mo sọ àsọtẹ́ lọ́tẹ̀, mo tẹ́, mo tẹ́.
Àwọn Amugold, wọ́n ti kó product wọn wá. In fact, inú àwọn product wọn kó wá, Jumpo rí wà nù ẹ̀, then àwọn kan Etoto, many like that.
Okay.
Ó dẹ̀ ti pẹ́ rí mo ti wo àwọn product wọn yẹn tó rẹ pé ó wà òkè dáadáa.
Okay.
But the problem ta ní ni pé wọ́n ní láti jẹ́ kẹ́ ẹ̀ pè wọ́n, because wọ́n sọ pé chairman wọn pé ó ní láti gbọ́rọ̀ látọ̀dọ̀ yín before kò tó do anything.
Okay. Very good. Ìyẹn ò ṣe problem. Èmi á pe MD wọn tó bá yá, màá bá sọ̀rọ̀ gbogbo necessary things tó bá tún fẹ́ ká ṣe, so màá mọ̀, à lè ṣe kíákíá, so wọ́n á lè supply wa. Ṣé o ti gbọ́?
So daddy, ṣé ẹ máa pè wọ́n lẹ́nu? Because I need láti make everything fast.
Yes, máa pèlè ni. Ó kàn jẹ́ pé MD yẹn ó ní time téèyàn máa ń pè tó fi máa ń pick call ẹ̀. So ó máa ń láti bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́. Because tí n bá ní kí n pè nísìnyí, ó máa busy, so ó dẹ̀ lè máa pick call yẹn. You understand? And definitely today, máa pèlè ni. À á sọ̀rọ̀, máa feed ẹ back. Ṣé o ti gbọ́?
Daddy, ẹ jẹ́ kí èmi tètè máa lọ ṣé ẹ bá wọn sà.
All right. O ṣé. O ṣé.
My girl.
Oh, Jídé.
Ṣé wàá pa? Mo fẹ́ ṣeré jáde nítorí.
Ó fẹ́ ṣeré jáde.
Yeah.
Lọ síbò?
Tí bá rí dressing mi. White party kan, as you can see, ẹni mo ṣe múra. It's a pool party.
Ó ní white party.
Bẹ́ẹ̀.
Ah. But iṣẹ́ wà nílẹ̀ fún ẹ lẹ́ni náà.
Mo fẹ́ bẹ́ẹ̀ wá.
Àti pé tó bá máa lọ sí party, ṣé time yìí ló yẹ kó lọ ni?
Impromptu ní party yẹn. Bí 2 òru, oní girlfriend mi pè mí. Pé mo dẹ̀ gbọ́dọ̀ attend party yẹn kí n grace occasion ṣe mọ̀. Àwọn amúlùdùn báyìí tábà attend party, party yẹn máa dàbí pé kò sẹ́ni tó wà ní.
But o mọ̀ pé oníṣẹ́ lẹ́ni náà. Why today?
Daddy, daddy, iṣẹ́ bíi ti báwo? Ah, bàbá tí ní pọ̀, wọ́n yọ̀lẹ̀. Ẹ̀yin dẹ̀ mú iṣẹ́ lókùnkúndùn, ẹ̀ ṣiṣẹ́ dáadáa. Ẹ̀yin ṣe ṣiṣẹ́ yẹn, ẹ ti rí ègún yẹn. So ó yẹ káwa gbádùn owó ni. Àwọn ni irun mẹ́ta máa lówó òṣì yẹn ti rí òṣì yẹn kú o, káwa máa já ilé olúkù.
Irú party wo ló ń lọ ní ọjọ́ iṣẹ́? Báwo ló ní tóun ṣe important sí ẹ tó? Tó fi feel pé òun láti fi iṣẹ́ lẹ̀ kó gba party lọ.
Okay, how do I start? Okay, Girlfriend mi, ọ̀rẹ́ ó ní boyfriend.
Mm-hmm.
Now, the boyfriend, àbúrò boyfriend, ó ti gan, ó ti gan.
Ah.
I just need to grace the occasion.
Oh. Tí n bá understand ẹ, boyfriend ọ̀rẹ́ girlfriend ẹ.
Ṣé bẹ́ẹ̀ ni ṣá? Something like that.
Jídé.
So,
Iṣẹ́ lóògùn iṣẹ́ o. Múra sí iṣẹ́ ọ̀rẹ́ mi.
okay.
Bá ààrẹ ní fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bá àbá rẹ ní gbẹ́kẹ̀lé, à ń tẹpá mọ́ṣẹ́ ẹni. Tó bá tiẹ̀ tún wá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ́lẹwọ́ ẹni kì í tán ní jẹ o.
You're right.
Ok, ńgbà wo lẹ máa dé láti pàtí báyìí?
Okay. Tí n bá débẹ̀ lẹ́nu, a máa jayé gan. Ó definitely máa ní hangover lọ́la. So, ẹ kàn bá mi sọ fún ìyàwó yín, kó bá mi tẹ̀bà. Then ilá tó gbóná tó ta lẹ́nu so that tí n bá ní hangover yẹn, màá fi quench ẹ̀. Then bóyá ọ̀tún la ṣá, máa débi iṣẹ́. Ṣé ẹ ti gbọ́? Ẹ má bother, wardrobe mi, mo ti mú bí 200K ń bẹ̀. Máa dá padà, ẹ mọ̀ pé mo máa ń dówó padà tí bá ti ra lọ, ẹ má bother. Ẹ má miss me jù. I still love you, Dad.
Ṣé bí ohun gbogbo tó ń dán kan ní wúrà ọmọ o? Ṣàtìfòye ṣàtìfòye gbélé ayé o.
MSP on the mix, baby.
Ìfẹ́ mi, tèmi ní tirẹ̀. Ìfẹ́ mi, tirẹ̀ ní tèmi o. Ìfẹ́ mi, tèmi ní tirẹ̀. Àní títí ayé o. Méjì méjì àgò nílé o. Méjì méjì àgò nílé o. Ẹ̀kọ́ mi yé. Méjì méjì àgò nílé o.
Méjì méjì yéye o.
Méjì méjì àgò nílé o.
Ládàá ẹni láyé o. Nígbà òjò tàbí nígbà ẹ̀rùn, anything you want ṣe bí me by you. I won't leave your side, I will stand by you. All my property, I need all for you. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi. Má fi fẹ́ jẹ mí níyà, tètè ṣe tèmi. Ìwọ làyàn mọ́ mi látọ̀run. Ẹnì kejì mi, I need am for you.
Méjì méjì àgò nílé o. Méjì méjì àgò nílé o. Ẹ̀kọ́ mi yé. Méjì méjì àgò nílé o.
Méjì méjì yéye o.
Méjì méjì àgò nílé o.
Ládàá ẹni láyé o.
Méjì méjì àgò nílé o. Méjì méjì àgò nílé o.
Ládàá ẹni láyé o.
Àgò nílé o. Àwẹ̀ rọra rìnrìn o. Méjì méjì lànà ipa ipa ayé o. Ṣé bí ohun gbogbo tó ń dán kan ní wúrà ọmọ o? Ṣàtìfòye ṣàtìfòye gbélé ayé o.
MSP on the mix, baby.
Ìfẹ́ mi, tèmi ní tirẹ̀. Ìfẹ́ mi, tirẹ̀ ní tèmi o. Ìfẹ́ mi, tèmi ní tirẹ̀. Àní títí ayé o.
Excuse me.
Méjì méjì àgò nílé o.
Uncle.
Méjì méjì àgò nílé o.
Ah, uncle, ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, ẹ ṣé gan o. Ìgbà tí mo dé cashier point tí mo fẹ́ sanwó, mo ti ẹ̀ gbàgbé láti mú nǹkan kan ni mo padà lọ. Ìgbà tí mo máa débẹ̀ lọ́wọ́ sọ fún mi pé ah, ẹ ti san gbogbo owó nǹkan tó ti scan sílẹ̀.
Ẹ mọ̀ pé gbajúmọ̀ bíi ti yín, ẹni àpọ́nlé lẹ jẹ́. A lè gbọ́dọ̀ máa ṣe nǹkan tó yẹ ká ṣe láti fi encourage yín. Actually, it's nothing.
Oh, thank you.
It's nothing.
Ah, it's a lot on my side, but thank you so much.
You're welcome. You're welcome.
Kí lorúkọ yín?
Orúkọ tèmi ni Jídé. Ẹ̀yin láti sọ orúkọ tí you are Ọláìtàn.
Oh,
And thank you so much for your programs.
oh,
It really affect society positively. So I really appreciate you for that.
ah, inú mi dùn pé ẹ like.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé mo lè gba nọ́mbà yín? Thank you. All right. All right. Thank you so much.
Ẹ ṣé gan ni o.
I'll surely give you a call.
All right. Ẹ jọ̀ọ́ kẹ́ pè mí kẹ́sẹ̀ mi mẹ́sẹ̀ kí n tún lè sọ thank you.
Thank you. All right, thank you.
Yeah. Ah, Mr. Jide, I am so so sorry pé mo dá yín dúró pẹ́ díẹ̀.
Oh.
Ah, ẹ má bínú sí mi. Program tí mò ń ṣe ló gba time mi.
No, it's okay. Èèyàn tó bá fẹ́ rí gbajúgbajà bíi tiyín báyìí, òun náà máa ní sùúrù. Ṣáà lè sọ̀rọ̀ wá nsìn.
Ah, ibi tọ́rọ̀ kù sí díẹ̀ nìyẹn.
Oh.
Ẹ wo, ẹ ní bínú. A ní lè sọ nǹkan tá a fẹ́ sọ báyìí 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 báyìí. Ẹ jọ̀ọ́, I have a very very important place I have to be. Ẹ jọ̀ọ́, mo dẹ̀ ní láti lọ. Ṣé a lè ríra some other time?
Okay, no problem.
Ah, all right, thank you so so much. And I promise I'll make it up to you.
Okay.
All right, and I'll make it up to you. Sorry again.
Fine, fine. I know. Eléyìí wá ga o.
Súnmọ́ mi wọ́n lólùfẹ́ mi o, bèbí mi o, kiri jẹ́ tiwa o, ṣòun lájọ jẹ́ o.
Ah.
Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kiri jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ onílé ayé o. Let me take you on a shopping. We can do things they can copy. This is like love at first sight. It's like I'm turning upside down. Ìfẹ́ rẹ ló ṣe yẹn o. Ìfẹ́ rẹ ló ṣe yẹn o. Ọláìtàn, do you love me? 'Cause you are truly all over me. Ẹ̀rù yẹn ló ń bà mí. Mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kiri jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kiri jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ onílé ayé o. I guess you are looking for me. I'm right at the door of your heart, of your soul, of your soul. Ọlá ìtàn náà so. Bó ṣe ń rẹ́ nìyẹn ló ń dùn mí nínú, ó ń mọ́rí mi wú. Ó ń pa mi bí ọtí o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi. Ọláìtàn àti Jídé o. Fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà. Àní kiri jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ ilé ayé o. Olómi ìfẹ́ mi. Olómi, olómi ìfẹ́. Mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, kiri jẹ́ tiwa.
Ọmọ, mo gbọ́dọ̀ sọ mind mi fọ́mọ yìí o. Ah, kí ló dé? Tí n bá sùn ọmọ yìí mo fi ń lálàá. Tí n bá kàn díjú pẹ́rẹ́ imagination, má kàn dídé máa rí picture ẹ̀ lórí mi. Ah, máa sọ mind mi fún ni o. Ah, tí n bá ilé ni máa sọ mind mi, kọjọ́ tó bá rí bí báyìí níbí ń wọlé, èmi á sọ mind mi fún lé ni. Ah, máa sọ ọ́. Èmi náà mo wá ń fall in love báyìí. Ah, ó ga o.
Jọ, irú imagination wo lélẹ̀? O sùn, o lálàá bí okay, o imagine wípé o propose sí mi. Jọ, ọjọ́ wo gan-an lèmi àti ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ló ti ń di pé o ti ń lálàá, o ti ń imagine irú nǹkan bẹ́ẹ̀ yẹn? How?
Ok, àwọn Yorùbá ní ohun tó bá ń dùn yín ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Tó túmọ̀ sí pé ohun tó bá ń dùn yàn ó lè pọ̀ nínú àlá èèyàn àti imagination èèyàn. So ìwọ lohun tó ń dùn mí tó dẹ̀ gbọ́dọ̀ pọ̀ nínú àlá mi àbí imagination mi. Sórí ìjọ́ tí mo ti rí ẹ ni mo ti fọ́ fún ẹ pátápátá.
Ọjọ́ yẹn mo ti mọ̀ wípé ẹni tí Ọlọ́run yàn fún mi lélẹ̀. I've been trying to fight it, but kò ń ṣe nǹkan tí mo lè fight because it's love at first sight. Mi ò dẹ̀ take it for granted jọ torí Ọlọ́run. Just give me a try. Ìwọ gan wà gbà wípé mi ò ń ṣọkùnrin bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Èmi máa ń tọ́jú obìnrin, nílé tiwa máa ń tọ́jú obìnrin ni.
Yeah, the thing is, with all you said, kò ń ṣe pé ìwọ náà bad lọmọkùnrin.
Thank you.
And well, as it is, ṣá. Nǹkan tí mo ń wò ni pé, you know what, I think I'll go home, I'll think about it.
Ah,
Yes, ah, ó ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ fún mi ní o expect pé kí n fún ẹ ní answer nísinsìnyí. So màá lọlé, màá rò, màá wá pè ẹ́ padà, màá wá sọ fún ẹ pé o bẹ́jà ni o bá kàn ni o, màá sọ fún ẹ. So I'll get back to you on that.
okay. Kó lè ríro dáadáa. Ṣé tí bó bá ṣe ń ròyìn ṣàlè máa ṣe video call kó tẹ̀lé mọ àwọn activities mi kan, bóyá mò ń dáná lọ́wọ́ ni àbí mò ń gbálẹ̀ àbí mò ń lọ ibiṣẹ́. You know, video call máa tún help ẹ láti ro dáadáa.
Hey. Ṣé eléyìí tí wàá máa lọ far báyìí? Anyone is fine.
Okay, how about taking you out for dinner? It's not really a date, it's just for us to get to know. Okay, it's a date. Ká lè mọ̀ra dáadáa.
Dinner, why not lunch?
Lunch?
Mm-hmm.
Mo rò pé dinner wà more appropriate.
Anyone is fine. Dinner, whichever one. It's okay.
Okay, thank you.
All right.
Okay, ṣé kí n yẹn bẹ́ẹ̀ sílẹ̀?
No, it's fine. Ṣe bẹ́ẹ̀ mi ni mo wá ara mi débi báyìí.
Mo kàn fẹ́ stress for ẹni.
No, I'm fine. Thank you.
Okay. Okay, when you tó bá ti kúrò máa.
Àgọ́ nílé o,
Hey, all right.
àwẹ̀ rọra ni o.
No.
Méjì méjì làlá ipa ipa ayé o. Méjì méjì. Ṣé bí ohun gbogbo tó ń dán kan ní wúrà ọmọ o? Ṣàtìfòye ṣàtìfòye gbélé ayé o.
Mo ń gbọ́ ẹ.
Ìfẹ́ mi, tèmi ní tirẹ̀, ìfẹ́ mi, tirẹ̀ ní tèmi o.
Ó dáa, mo ti gbọ́.
Tèmi ní tirẹ̀, àní títí ayé o. Méjì méjì àgò nílé o.
Mo ti gbọ́ ẹ.
Méjì méjì àgò nílé o.
All right.
Ẹ kọrin yé.
Bye.
Méjì méjì yéye o. Ládàá ẹni láyé o.
Nígbà òjò tàbí nígbà ẹ̀rùn, anything you want ṣe bí me by you. I won't leave your side, I will stand by you. All my property, I need all for you. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi.
Oh boy, you the bad thing, you know.
Má fi fẹ́ jẹ mí níyà, tètè ṣe tèmi. Ìwọ làyàn mọ́ mi látọ̀run.
I sincerely don't know what's even wrong with me.
Ẹnì kejì mi, I need all for you.
Méjì méjì àgò nílé o.
Ah.
Méjì méjì àgò nílé o. Ẹ kọrin yé. Méjì méjì àgò nílé o. Méjì méjì yéye o.
Maybe I should give him a try.
Honestly, if you give me a try, o ò ní regret ẹ láéláé. Because gbogbo nǹkan tó fẹ́ pátápátá ni màá ṣe. Mi ò dẹ̀ ní disappoint ẹ. Èmi ò ń ṣọkùnrin tí obìnrin máa fẹ́ tá máa wò wípé irú ẹni tí mo fẹ́ ó wùwà báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Èmi máa wùwà tó dá tó pé wọ́n máa wò báyìí, wọ́n máa wò pé wow, I'm lucky.
Ìfẹ́ yìí ṣá. Ah. Kò ń ṣe pé ìfẹ́ òun èmi náà. Àmọ́ pẹ̀lú nǹkan tí mo ti go through lọ́wọ́ ẹni,
Mo sọ náà, mo ní ó ní láti jẹ́ pé olórí burúkú ọkùnrin kan ó ti break heart ẹ̀ rí. Ọkùnrin tí Ọlọ́run ò ní ṣoore fún, because tí báyìí pọ́kùnrin kan ti balẹ̀ jẹ́ fáwa káwa tó dé, ó ní fojú mi rí nǹkan tójú mi ti rí.
kò ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ó ṣàmọ̀rú iṣẹ́ tí mò ń ṣe.
Of course.
So tí n bá máa fẹ́ ọkùnrin, mi ò fẹ́ ọkùnrin tó máa gbé mi láyé lọ́wọ́. I want a very, very calm person, a reserved guy. I don't want to be out there. I don't want my privacy out there. I want somebody that will do positive things in my life, not putting me out there negatively.
I know you're a public figure. Mo dẹ̀ mọ̀ wípé o ò ní fẹ́ anything tó máa bà image ẹ jẹ́.
Exactly.
A ṣáà ń rí àwọn celebrities tí wọ́n máa ní issue, wọ́n máa sọ̀rọ̀ ara wọn lórí Instagram.
Exactly my point.
But with no sense of pride. Èmi tó ń wò yìí, Ọmọ onílé ọlọ́nà ni mi o. Ọmọ tí àwọn òbí ẹ̀ ti bí lórúkọ tó níyì láwùjọ. Mi ò dẹ̀ ready láti bà orúkọ àwọn òbí mi jẹ́. Ká tiẹ̀ gbé yẹn ti sápá kan. Ká tiẹ̀ wá gbà pé bóyá mi ò ń ṣọmọ onílé ọlọ́nà, pé wọn ò tọ́ mi rárá, mi ò gba ẹ̀kọ́ kankan tó ṣe ẹ̀kọ́ gidi. Ṣé o rò wípé ok pé mi ò gba ẹ̀kọ́ kankan tó ṣe gidi? Wọ́n ní tá a bá torí epo jẹṣu, a máa torí iṣu jẹpo.
Àtòrí iṣu jẹ́pọ̀, yeah.
Tí mo bá fẹ́rù wọ̀ ẹ́ níyàwó, mo gbúdọ̀ gba ẹ̀kọ́ yẹn by force. Mo gbúdọ̀ bẹ̀rẹ̀ sí ní behave ara mi because mi ò ní ready láti lose ẹ for anything. You're precious, you're beautiful, you're just everything, everything good in this life òun ló jẹ́. Thank you for asking me what I want to eat.
I was just about going there.
Oh, mo mọ̀.
Akíni. Okay. Kí ló fẹ́ jẹ?
Ṣé anything àbí?
Anything you want, just name it. Kò sí nǹkan tó sọnù léyìí tó ní rí jẹ. Just name it.
Ẹ má ṣèlérí tẹ́ni lè múṣẹ máa.
Try me.
Okay. Àwa máa ń jẹ iyán gan. Torí mọ́mísí mi Oǹdó ni wọ́n. Dádì mi Èkìtì.
Ah ah. Pounded yam.
Pounded yam.
Kò sí wàhálà.
So I'm talking of pounded yam, not a turned yam.
Mo ti gbọ́ pounded yam. Ó dáa. What soup?
Ah, ọmọ ẹ fẹ́ gbé mi débẹ̀.
Ah.
Okay. How about egusi soup?
Which one?
Ah, ẹ̀gúsí ni wàá kàn rọra fi ewúro díẹ̀ sí so that tí n bá jẹ́ tán tí mo mu mi, omi yẹn á máa dùn lẹ́nu mi.
Ewúro.
Adùn ló ń gbẹ̀yìn ewúro.
Ewúro. Jọ ṣé kí n bọ́ síta kí wọ́n lọ máa wé ewúro?
But you said anything.
Ẹ wá tiẹ̀ sọ àwọn ẹ̀fọ́ tí mo lè sáré, èwo ní tewúro? Ewúro kọ́, ewúro. Oh, please, what protein?
I love this free you. You are so free with me.
What protein?
Damn. Oh yeah, chop knuckle, chop knuckle.
What protein do you want?
Anything you put.
All right.
I'm coming to help you in that kitchen.
No, don't come, don't come.
I'm so coming to help you. No, we need to cook together. Babe, babe, see, mo mọ̀ pé o ti wà stressed, but listen to see. Ọ̀gá ẹ̀ lọ̀gá ẹ̀ máa jẹ́ wàá bọ̀wọ̀ fún náà ni. Mo mọ̀ pé ó ń stress. Ṣebí mo ti wá gbé ẹ ní ibi iṣẹ́ rí. But I know, but the thing is, your producer is like bí ọ̀gá ẹ̀ ló jẹ́. Kàn ní sùúrù. Okay, ìwọ máa wọ́n sìn. Ṣé o fẹ́ gbọ́rọ̀ sí mi lẹ́nu ni? You know I love you too, I love you. Okay, ìwọ máa wọ́n sìn. Ṣé wọn kò ti gba ọ̀pọ̀lọpọ̀ kan lọ́wọ́ mi? Mo ń lọ club mọ́. And in fact, mo ń jáde gan tààrà jẹ́ ìkíkan tó lé kí n wo fíìmù dẹ̀ lọ bí iṣẹ́, come back home. Ah, Momsi, babe, you know what? Let me call you back, please. Let me call you back. Momsi.
Bàbá ọkọ mi. Ó ti wá mẹ́rin ṣe díẹ̀ o, mo kàn ń gbọ́ gbogbo lovey-dovey yìí ni.
Really?
Yes. Inú mi dùn.
Mm.
Kódà ó tún yà mí lẹ́nu pàápàá pé mo rí yín ní ìròpọ̀ tí mo rí yín. Àwọn ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu yín ó yà mí lẹ́nu. Tẹ́yìn advice èèyàn pé kó ṣe báyìí, kó ṣe báyìí. Ọlọ́run ti gbàkóso, a dúpẹ́ o. Ah.
This is funny. Okay, mo fẹ́ correct àwọn kankan. Number one, ẹ máa pè mí ní bàbá ọkọ mi mọ́. Isaac, ẹ pè mí ní ọkọ mi àbí ọmọ mi. Ẹ má pè mí ní bàbá ọkọ mi mọ́ because àwọn àbúrò dáàdì ní kẹ́ máa pè ní bàbá ọkọ mi.
Ah, èmi mà ni.
But you are my mom. Ìyàwó bàbá ẹni, ìyá ẹni ni.
Èmi ìyàwó.
Ah, ah, ṣé mo ti bẹ̀ yín? Ṣé kí n tún máa di ẹsẹ̀ yín mú ni?
Tí ẹ ní ìdí, ẹ má ṣe ìyọnu.
And secondly, ẹ má máa lo ẹ fún mi mọ́.
Àti ẹ̀ ti dúpẹ́.
Ẹ pẹ̀lẹ́, kí lẹ fẹ́ jẹ? Talk to me like your son. That will bring the closeness. But tá bá ti ń lo ẹ fún mi yẹn, ó máa jẹ́ kí n máa feel pé ìyàwó kan lẹ jẹ́, and you are not ìyàwó, you are my mom. Please.
Gbogbo ohun tẹ́ bá ti sọ náà ni mo gbà. Àti pé ọmọbìnrin tí ẹ̀ ń bá ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta tí mo rí yàtọ̀, yá wù mí kí n mí tẹ̀ ọ́.
Ah, okay. Ẹni tẹ́ mọ̀ náà ni.
Ẹ́n,
Ẹ má ti gàrún. Ẹni tó ń gbéyàwó bọ̀ bàbá kan gàrún.
ó dà.
Ẹni mímọ̀ ni fún public figure ni. But then, I'm gonna make it a surprise.
Surprise.
Ah, mo fẹ́ surprise yín. Mo fẹ́ kẹ́ mọ̀ pé I'm a big man, not boy.
Ó dà.
Ah, ibi tó bá high làwa ti ń mú nǹkan.
Ó dà. Mo ti gbà, máa máa retí.
Ẹ máa retí. Ó dàbí pé mo gbọ́ pé mo ń pàṣẹ àwọn aroma kankan. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ah, ẹ wo, èmi náà, ẹ tí a gbé àbọ̀ wúwọ́ àbọ̀ òkè ń garun ni, ẹ̀yin náà ẹ máa garun. Ẹ jẹ́ ń lọ continue nǹkan tí mo ṣe.
Kò sí wàhálà.
Ẹ má bínú, ẹ continue pẹ̀lú conversation yìí.
All right.
Èké ni mo wá ṣe. Tí mo fẹ́ béèrè pé kí lẹ máa jẹ tẹ́lẹ̀ ní bọ̀tìgbà tẹ́ ti ní ẹ̀ ń gbádùn òórùn yẹn.
All right. Ẹ ní ìtẹ́ bá ti mú wá máa jẹ.
Ẹ ò ti dà.
Uh-uh. Nah. Uh-uh. Why you stubborn? Why don't you want me to call you?
Oh, no, kò rí bẹ́ẹ̀. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi gan mo ti ń bọ̀. Ọkàn mi kàn fà sọ́dọ̀ ẹ̀. Àbí kí n máa bọ̀ ni?
Anyways, I have a surprise for you.
Surprise?
Mm-hmm. I'm coming right away.
Oh my God, I can't wait. No, I can't wait. Ó ṣé gan.
Stubborn man. Yeah, let me get dressed. Whoa.
In fact, ọ̀rọ̀ ara mi gan ò yé mi mọ́ báyìí because I'm not even feeling myself.
Kí ló ṣẹlẹ̀?
Okay. Ó pè mí, ó lóun ní surprise fún mi.
Okay.
So and I was like, wow. I was even anticipating pé okay, surprise. Then the next thing, ó di wẹ́lò.
Kí ni?
Mo rí pé mọ́.
O mean pé o try láti pe fóònù ẹ kò lọ.
Kò lọ now. And I'm so worried because it's unlike her. Kó máa pè mí. Tí ò bá rí call mi gan, tí máa bínú pé ah, ó pè mí. I don't understand.
But ṣé ìwọ ti wá délé?
Ah, èèyàn tí mi ò rí pé báwọn ṣe fẹ́ wá délé, mi ò kàn lè lọlé ẹ̀ láìpẹ́ náà.
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Possibility wa kí fóònù ẹ ti ní issue. Ó lè má rí fóònù ẹ charge. Fóònù ẹ lè ti sọnù. Anything ló lè ṣẹlẹ̀ sí fóònù ẹ. At least kó tó di wípé wà á tẹ̀ máa feel bó ṣe ń feel yìí. Wàá sì wá délé náà. Tó bá wá bá ń lé ẹ̀hẹ́n ẹ̀ wò think of what next to do. Ah, ò tí wáyàn délé o dẹ̀ ti ń conclude. Ò fọ́ ni o. Ṣó máa lọ sọ́dọ̀ ẹ̀ kí n tẹ̀lé ẹ lọ?
Maybe. Ṣé wàá?
Ẹ kò sí wàhálà, jẹ́ kí n sáré change. Mo bọ̀, mo lè jáde báyìí. Bọ̀bọ̀ ò fọ́ ni o. Ọmọ tó ti wà délé o dẹ̀ ti ń conclude pé
Mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o.
Don't know.
Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, ire jẹ́ tiwa. Alábàárìn ṣòun lájọ jẹ́ onílé ayé o. Let me take you on a shopping.
side ọ̀dọ̀ wọn ni àbí?
We can do things they can copy. This is like love at first sight. It's like I'm turning upside down. Ìfẹ́ rẹ ló ṣe yẹn o. Ìfẹ́ rẹ ló ṣe yẹn o. Ọláìtàn, do you love me? 'Cause you are truly all over me. Ẹ̀rù yẹn ló ń bà mí. Mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, ire jẹ́ tiwa.
Ok, lẹ́kún wọn nìyẹn àbí?
Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé o. Olómi, mo gbádùn rẹ, ìfẹ́ mi, àní mo fẹ́ràn rẹ o. Jẹ́ ká jọ wá, jẹ́ ká jọ dàgbà pọ̀, ire jẹ́ tiwa.
Kí ló lè ṣẹlẹ̀?
Alábàárìn ṣòun lájọ jẹ́ nílé ayé o.
Kò tiẹ̀ yé mi, in fact, kò yé mi rárá.
I guess you are looking for me. I'm right
Òun gan ti ń Kẹ́mi wá sókè báyìí.
Ah, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́ máa, ọmọbìnrin tó ń gbé bíbá ẹ̀ là ń wá.
Ok, ṣé ẹ ti check wọn?
A ti check ẹ.
Ẹ ṣe mọ̀, tóníkálukú bá ti lọ síbi iṣẹ́ láàárọ̀, tó bá ti dé lọ́sàn-án, àwọn oníkálukú á wọnú apartment ẹ̀, so you don't know who is who, as in, but ṣé ẹ ti pe nọ́mbà wọn ṣá?
A ti pè.
Ẹ ti pè wọn. Ẹ try nọ́mbà wọn, so any luck.
Ok ma, ẹ ṣé ma.
Ẹ ṣé.
Sórí nǹkan tí mò ń sọ.
Ó ní ká máa bọ̀ wọ́n tó bí tá bá wá wọn.
Ẹ àwọ kò sí ṣíṣe kò sáì ṣe, bóyá máa need láti padà wá ni o. Because èmi gan mi ò understand but bóyá ká padà wá, àbí kí ló feel?
Ẹ kò sí wàhálà, padà wá náà.
Kí wàá ló lè ṣọmọ yín náà?
Ẹ wo lajá òṣì tó ń pariwo yìí.
Yes, now. Of course, I show trust me.
Ah, bẹ́ẹ̀.
Ah, jọ̀ọ́ jàre, my dear, kí ni orúkọ ẹ?
Ọlámídé.
Tó túmọ̀ sí pé I need láti béèrè pé ṣọmọ Yorùbá ni ẹ́, àbí?
Ẹ àmọ́ a kò fẹ́ mọ ìdílé tó ti wá. Ẹ Ọlámídé kìíní.
Mo ṣe Bọ́lá tán.
Mo ṣe Bọ́lá.
Ọlámídé Mọ́ṣẹ́bọ́lá tán. Okay.
Ògidì Yorùbá ni.
Okay.
Ògidì Yorùbá.
Ọmọ ìlú wo ni ẹ́?
Igbó ọ̀rà ni sà.
Igbó Ọrà. Mi need láti béèrè, mo kàn mọ̀ọ́mọ̀ béèrè náà ni. Àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìran Ọlámídé ò ṣáà ní jẹ́ yánmírín.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tọ́tọ̀ lẹ sọ.
Igbó Ọrà, okay. Excuse me, kí ni qualification ẹ?
Mo ní BSc ní Business Administration.
Daddy, ẹ rí i pé mo mójú lọ sọ́jà yẹn ní ìjọ.
Kí ni a tó wá ń sọ?
Àbí àti dúpẹ́.
Ìrókò tí wó sílé agbẹ́dó, ò mójú lọ́jà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ah, tiẹ̀ dá.
Ah, good.
Babájídé, ẹ mọ̀ rìn.
Yeah. Ara àwọn tó yẹ kó dámọ̀ náà rèé.
Ah, ẹ káàbọ̀ sà. Ẹ ra sà.
Fiancé ẹ̀gbọ́n ẹ̀ nìyẹn tó ṣẹ̀ mú wá tó introduce wa.
Ó tiẹ̀ dá, ẹ mọ̀ rìn.
Kí ni gbogbo eléyìí now? I've been looking all around for you. I've been searching for you. Mo rí ẹ anywhere. Oh, kí ni mo ṣe fún ẹ tó dáríjì mi? Forgive me now. Tí bá ṣe dáríjì mi now. Why tó ṣe báyìí fún mi?
Kí nẹ́tíwọ́ọ̀kì ti já mi.
Kí ló ṣe fún ẹ?
Kí ló?
Daddy, this is my fiancé. Ìyàwó mi lélẹ́yìí now.
Jídé, kò possible náà.
Báwo ni o ṣe possible?
Àbí o tún ti mú ṣó o ní àgọ́ ni?
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ẹ ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, ìyàwó ẹ̀gbọ́n èèyàn, èèyàn lè pè ní ìyàwó òun.
Bẹ́ẹ̀ ni. Ah, àfi bẹ́ẹ̀.
So ó túmọ̀ sí pé o ti mọ̀ pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀ dáadáa tẹ́lẹ̀.
Àfi bẹ́ẹ̀.
Ìyàwó ẹ̀gbọ́n mi kọ́ lélẹ́yìí, Daddy. Ìyàwó tèmi lélẹ́yìí.
Ìyàwó ẹ̀ kọ́ ìyá.
Àní ẹ̀ tí okay, Mọ̀mísí.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́. Ẹ̀gbọ́n ẹ̀ ṣẹ̀ṣẹ̀ mú wálé, ó introduce ẹ̀ sí wa gẹ́gẹ́ bí ìyàwó.
Ẹ bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Daddy, kò ń ṣe ìyàwó ẹ̀gbọ́n mi. This is my fiancé. Ìyàwó mi lélẹ́yìí.
Bọ̀dá Jídé, ẹ kí lẹ tún sọ ìkẹ́?
Ó mọ̀ náà o. Ọlá ò mọ̀ mi tí mo wálé ẹ̀.
Mi ò mọ̀ yín rí, mi ò rí yín.
Okay, Mọ̀mísí, ṣe rántí ọjọ́ kan tí ẹ meet me by? I was making contribution pé lady to change life mi tí mo ní máa surprise yín. Ó ní náà.
Ah.
Jídé sọ wà ókè.
Ẹ ní sùúrù bọ̀dá Báyọ̀, excuse me madam. Ṣé kìí ṣe pé o ti fẹ́ máa double cast?
No, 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 no. No, no, no.
Ṣé ṣe pé o fẹ́ máa ṣiṣẹ́ pàṣípàrọ̀ fẹ́ máa.
Listen, fílẹ̀ fún mi. Ṣé o mọ Jídé rí?
Mi ò mọ̀ wọ́n rí. First time tí mo máa rí wọn náà lélẹ̀ ìgbà tán ní kí n kúnlẹ̀ fún wọn pé bàbá ọkọ mi ló wọlé dé. Mo dẹ̀ kúnlẹ̀ fún wọn. First time tí màá rí wọn lé.
Ọlá,
Ó ṣe ń rí for the first time.
First time rèé.
Daddy, mo délé ẹ̀.
Ọmọbìnrin má ṣe báyìí.
Mo wálé ẹ̀. Ó gúnyán fún mi pẹ̀lú ọbẹ̀ ẹ̀gúsí. Ó fi goat meat ó fi ṣe, and after that we enter the other room. Báwo ni? And you said you were so much in love with me. Ó tún fi irú sọ́bẹ̀ yẹn dáadáa.
Inú mi ò jẹ́ rú.
Ah, ó ń jẹ́rú bí. Ah, ó lóun ń jẹ́rú.
Ẹ
Ṣé rí àwọn obìnrin tí wọ́n máa ṣe?
a máa ń ṣe.
Nẹ́tíwọ̀kì ẹ mọ̀ bóyá bóyá ó ti toast tẹ́lẹ̀ ó wá
Ẹ ní kò sóòótọ́. O get, máa gbọ́. Àní kò tiẹ̀ jẹ́wọ́ fún wa, àmọ́ bá yé máa ṣe.
ó wá rí pé òun àti káàsì pọ̀ ọmọ bàbá méjì ni ló fi síkì.
No, ó ń láti jẹ́wọ́ fún wa.
Excuse me young lady, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má fi kíní bẹ̀bí jẹ́. Bó bá ṣe jẹ́ gangan ni kẹ́ sọ fún wa. Ṣé àwọn lẹ́kọ́kọ́ bá ṣeré kò rọgbọ dáadáa lẹ wá switch? Ẹ wàá mọ̀ pé network ẹ máa já mọ́.
Mi ò mọ̀ wọ́n rí, ẹni tí mò ń fẹ́ leléyìí, ọkọ mi rèé.
Ṣé bí mo gbogbo tó ń bẹ sọ̀rọ̀ lórí fóònù?
Tó fẹ́ gúsí sí i.
Ó gúnyán fún ẹ.
Ó gúnyán fún mi.
Wọ́n ọmọbìnrin má balẹ̀ jẹ́ o.
Goat meat mo lò lọ́jọ́ yẹn.
Wọ́n yá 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 yá. Má dẹ̀bí rú, gbéra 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 gbéra, má dẹ̀bí rú. Dédédédédé, àá. Obìnrin bìnrin, ó dẹ̀ fẹ́ fi kíní túlẹ̀ ká. Ó yá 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 yá. Ó yá, ẹ wo bọ̀dà Báyọ̀, eléyìí ò ṣẹ̀ṣẹ̀. Mo wà ń bẹ́gbà tó ń bá sọ̀rọ̀ tó bá jẹ́ tó ń sọ rèé o.
Ó tí mo sọ rèé.
Ah, ó yá yá yá. Ah, mọ́mí ẹ̀dà, níbo ló ti ní mọ́mí? Ó yá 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 yá. Ẹ wo bọ̀dà Báyọ̀ eléyìí ṣe. Ó yá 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 yá, má fi kíní bẹ̀bí orí. Owó erí kàbàdì. Ó máa fi nǹkan bàbà bàbá lè jẹ́. Ó yá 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 yá. Yes, man, ẹ mọ̀ lẹ́nu ẹ̀ lọ́bìkan. Ẹ lọ́bìkan. Padà! Olùsí ọmọ bẹ́ẹ̀ bí jẹ́. Ẹ wo, amáyanjú ọ̀rọ̀ yìí ni ó ti di, ó jẹ́ nẹ́tíwọ̀kì ti jáàmù pọ̀ ni ó máa ṣẹlẹ̀. Irun obìnrin ló ń ṣerú ẹ̀. A máa fi ṣòkú òru ni.
Ọ̀rọ̀ yìí sọ sí ni lẹ́nu ó búyọ̀ sí i.
Ẹ jẹ́ ká gbàgbé ọ̀rọ̀.
Ẹkùn máa wulẹ̀ bí mi ò lè bí tó yọ sí.
Ah, ọmọ yìí ọ̀dà o, mo ṣe kẹ́rù kàbàkàbà sẹ́yìn ọ̀dà fẹ́ bá.
Arúgbó bọ̀ ọ̀rọ̀ irúgbó bá o, arúgbó bọ̀.
Ṣé kó lórí burúkú ni ẹ? Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Láìtàn wá ṣàlàyé o.
Èmi ń fi ọmọ òun rí ọmọ kan nílé ayé ètò yẹ kó fẹ́ àfọmọ́ tí mi fẹ́ tó fẹ́ sílé. Kí ló kó jẹ́ náà? Kí ló já mọ́? Ibi ló tí wọ́n tó lókun lọ́rùn. Kò jọ ya, kò jọ bàbá, kò jọ ẹni pọ̀ nílé. Wọ́n ní tí ilé bá ń tòrò, ọmọ àlè bẹ̀ ò tí kò yíta ni. Mo jẹ́ yá gbọ́ ọmọ àlè ní ẹni because òjò ọmọ tí òjò ọmọ tí òjò anybody lè wà. Wọ́n bá mi fẹ́ yàwó. Ìyàwó yẹn ló máa gba ẹ̀mí ẹ̀. Tí kò bá lè gba ẹ̀mí ẹ̀, fúnra mi máa gba ẹ̀mí ẹ̀ ni.
Jíde, jíde realize pé ẹ̀gbọ́n ẹ̀ ló bá.
Bẹ́ẹ̀ni o ṣiṣẹ́ ọ̀hún gẹ́gẹ́ gẹ́gẹ́ òṣìwò tó bá tó mẹ́ta lọ́wọ́ mi ni. Just 2 years, mo lè pariwo ẹgbẹ́ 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 àbúrò burúkú lélẹ́yìí.
Ṣé o wà ókè ṣá?
Ẹ̀gbọ́n ta ni kí ló fẹ́ ṣe?
Bọ̀dá Jídé,
Lọ́sọ̀ mo lè nà ẹ́ gan, mo lè gba etí ẹ̀ mo wà yẹn.
Bọ̀dá Jídé,
Wàá nà mí.
Màá ní ẹ̀ mo sọ yẹn, kí ló fẹ́ ṣe?
ẹ wò, ẹ ẹ wò, ẹ má jẹ́ kí ṣùgbọ́n àwọn kan jù.
Wàá gba etí mi. Man, ẹ̀gbọ́n kan tó ń sọ.
Ẹ̀gbọ́n Báyọ̀, yín náà ní sùúrù náà, ẹ ṣàmú nǹkan tí mò ń sọ.
Máa ná wèrè yìí nìyà. Ẹ̀gbọ́n máa lè rí kíní.
Èmi ò. Ṣé ẹ ti gbọ́?
Bọ̀dá Jídé, kí ló dé? Ẹ fi sùúrù yanjú ọ̀rọ̀.
Ẹ imagine ọmọ tí mo fẹ́, tí mo love. For the first time, my life totally, ayé mi wà transformed. Ayé mi change. Tó gbé mo meet ọmọ, wọ́n wá ló fẹ́ fi ọmọ yẹn sílé, kò ní já fún ẹ.
Ẹ wo, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ kúlẹ̀kúlẹ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ní sùúrù. Ẹ wò, ẹ má fi ìbínú ṣe gbogbo.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ má bínú dà pé mo má respect yín, but tó bá dùn fún ọmọ yẹn, ẹ̀mí ẹ̀ máa bọ̀ sí.
Mọ̀mí, ṣé ẹ ti rí?
Bọ́dá Jídé. Jídé.
Ẹ wò, ẹ̀gbọ́n mi máa ń sọ̀rọ̀ èmi gbogbo ọ̀rọ̀. Ṣe rí ohun tí mo kẹ́sì lọ́mọkùnrin yìí sí? Àkànrí ọ̀rọ̀ yìí lójú. Ẹ jẹ́ ká wá ṣu déjì sálẹ̀ kókó, ká tún ṣu déjì sálẹ̀ kókó, ká mọ ohun tó ń ṣẹlẹ̀. Ṣé ní tèmi ní kẹ́yìn lọ ṣe ẹ̀yìn lọ ṣe? Ká lè mọ ohun tó ń ṣẹlẹ̀ gbogbo torí gbogbo èyí ó dàrú èmi gan lójú kò yé mi.
Ṣé torí obìnrin ni díẹ̀ sọ fún àgbà mi létí?
Ẹ wo, ẹ wo wèrè bí àwọn yẹn important sí. But let's know what's happening gangan. Ẹ jẹ́ ní tèmi ní kẹ́yìn lọ ṣe ẹ̀yìn lọ ṣe. Ẹ má bínú. Kí wà ní gbogbo ẹgbẹ́ kí ni gbogbo ilé ìgbà? Ẹ kẹ́nu mo ìlú ẹ wá tẹ̀lé àwọn ọkùnrin gan problem ni wọ́n ṣòro tọ̀. Ẹ àwọn ọmọ tó lọ ti mójú wọn láti kékeré wọ́n lè ṣe wá fẹ́ ya kí wọ́n yàn lọ́wọ́ báyìí, kí ni gbogbo ilé?
Ẹ̀gbọ́n àtàbúrò yìí ẹ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ o. Ẹ̀gbọ́n àtàbúrò yìí ẹ rọra ṣe. Kí là ń lé gan.
Ẹ wò mọ́mì, gbogbo nǹkan tí ẹ sọ pé kí n ṣe pátápátá ni mo ti ṣe lórí ọ̀rọ̀ yẹn. Ó lóun ò rí Jídé rí rárá. In fact, ó lóun ò mọ Jídé from Adam. Mi mọ̀.
Bọ̀dá Báyọ̀, Bọ̀dá Jídé ò ṣáà lè máa parọ́ pa àwọn ọmọ rí ládùúrọ̀ owó obìnrin tó kún ọwọ́ wọn tó wá fún takú ti eléyìí. Ó túmọ̀ sí pé alágbẹ̀dẹ wọn tó ń lórí lójú kan ó rá mi bẹ́ẹ̀ ló ṣe ń lórin. Wọn ò lè déédéé máa parọ́ pa àwọn ọmọ ńgbà tó ń mọ̀ náà.
Àbí
Nǹkan tẹ́mi ń wò ń bẹ̀ ni wípé bóyá ojú ń ti àti jẹ́wọ́ fún yín ni, torí pé ẹjọ́ jẹ́ boyfriend and girlfriend. Bóyá tẹ bá jẹ́ kí mi bá ok, ẹ mọ̀ nǹkan, ẹ bá mi sọ fún pé mo fẹ́ rí, ẹ jẹ́ kí mi tún bá sọ̀rọ̀. Ṣe mọ̀ pé obìnrin sóbìnrin, bóyá tẹ́mi bá bá sọ̀rọ̀, ó máa lè open up fẹ́mi. Then tí ò bá tẹ̀ fẹ́ jẹ́wọ́ gan, tẹ́mi bá bá sọ̀rọ̀, máa lè detect àwọn nǹkan kan bẹ̀ nínú conversation wa yẹn. Àwọn nǹkan kan á tiẹ̀ yé mi bẹ̀ àbí á hàn sí mi.
ilẹ̀ ṣọ́ọ̀bù èèyàn máa wọ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ fún mi chance, ẹ jọ̀ọ́.
Ok, ìgbà wo lẹ fẹ́ ká?
Kíákíá ni, ní tó bá ti yá kan kì í pẹ́ mọ́. Nǹkan tó lè fẹ́ dáàrin ọmọ ìyá méjì rò ṣáà máa tún wá sinmi léyìn lórí ni, a gbọ́dọ̀ yanjú ẹ̀ pàpàpà ní kókó ńlẹ̀.
Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé ẹ mọ̀ pé èèyàn kì í gbélé.
Máa gbélé lọ́tẹ̀ yẹn, má wọ̀rí. Ìgbà tá a bá ti fẹ́ èèyàn ṣáà sọ fún mi, màá fi time lẹ̀.
Ẹ ṣe.
Kò tọ́pẹ́, ẹ ṣáà ní sùúrù pẹ̀lú àbúrò yín, tèmi nìyẹn, mò ń bẹ̀ yín náà ní ẹjọ́.
Wọ́n sí kí lẹ ṣe báyìí.
Oúnjẹ wà, oúnjẹ wà, kí lẹ fẹ́ jẹ?
Ọlá, kí ló ṣẹlẹ̀ gangan? Ṣẹ́rànṣẹ́ràn ó lẹ́ni tó máa ń jẹ́wọ́ fún. Báwo ló ṣe máa rí àbúrò mi ńlẹ̀ tí wàá ti fẹ́ tẹ́lẹ̀ tó wàá tún máa fẹ́ mi?
Mi ò mọ àbúrò ẹ rí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò mọ àbúrò ẹ rí.
Kò possible.
Àṣewọ náà wàá jẹ́rìí mi ni.
Picture tó fi hàn wá, ìwọ ló wà nù picture yẹn. O ò lè sọ fún mi pé ò mọ̀.
Àwọn tí ń ṣe mí, àwọn tí ń ṣe mí. Nítorí Ọlọ́run.
Okay, dúró. Ó mọ nǹkan, mọ́mì ni kò wá. Bóyá tó bá yọjú sí mọ́mì, bóyá everything wà okay. Ìgbà wo ló fẹ́ wá? Ọ̀la ń kọ́ àbí iye ni?
Anytime tó bá sọ.
Ó yá, tó bá di láàárọ̀ là kó wá. So tó bá ti yọjú sí mọ́mì, bóyá everything máa wà okay.
Ìwọ tó dẹ̀ mọ̀ wípé ọmọ ìyá bàbá kan lèmi àti ẹ̀, ó dẹ̀ ń jẹ́ sáà méjèèjì. Why? Kí ló dé tẹ̀yìn obìnrin dájú báyìí? Kí ló dé tẹ́ ó dájú o?
Uncle.
Ó tún pè mí lọ́nkú ẹ̀, máa gbà mí báwo bá mo dánkú ẹ̀, wojú mi dáadáa, look at my face.
Mo rí yín náà, mo rí yín dáadáa, mi ò mọ̀ yín rí. Ijó tí mo wá yẹn náà ni mo pàdé yín, mi ò mọ̀ yín rí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Babe, look at me, yóò bẹ̀rẹ̀ sí ń lo ẹ fún mi, yóò bẹ̀rẹ̀ sí respect mi.
Bàbá ọkọ mi lẹ jẹ́.
Bàbá ọkọ orí burúkú wo ló ń sọ? Tájọ́ lọ létí tó jẹ dinner, tó jẹja tútù, tá tó wọ yàrá, tá kiss, tó sọ pé o like missionary, pé o like o máa yọ̀dí ni, ó ti gbàgbé gbogbo yẹn ni.
Ṣe ya wèrè ni? Mo dẹ̀ ń sọ lọ bí mo ń sọ lọ bẹ̀yẹn dẹ̀ tún sọ same thing. Ṣé wèrè ni yín ni? Èmi ń ṣe missionary àbí kí lẹ sọ? Èmi ń gbèdì sẹ́yìn, èmi like ẹ̀yìn, èmi máa rúkù, máa rúkù láì ṣe pé mò ń gbàdúrà. Èwo ń wèrè gan-an? Ẹ wò, mi ò mọ̀ yín rí. Ṣé kò mí wà bẹ́ẹ̀ ni? Mi ò mọ̀ yín rí, mi ò lè fẹ́ mọ̀ yín. Àmọ́ nǹkan tí mo kàn máa sọ ni pé bàbá ọkọ mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kò lọ sílé kí bá mi sọ fún wọn pé ẹ mọ̀ mi rí.
O tún mọ̀ mí náà, o ò mọ̀ mi. Ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ lẹ́nu? Kò ní dáa fún ẹ.
Kò dẹ̀ ní yẹ bọ̀dá yìí náà. Àbírú kí lè lé ìbá mú ní mi ò mọ̀ wọ́n rí àbí ẹ wo bàbá ọkọ mi, wàhálà ti wà.
Yàgò nílé o, ẹ kọrin yé. Méjì méjì yàgò nílé o.
Méjì méjì yéye o.
Méjì méjì yàgò nílé o.
Ládàá ẹni láyé o. Nígbà òjò tàbí nígbà ẹ̀rùn, anything you want ṣe bí me by you. I won't leave your side, I will stand by you. All my property, I need all for you. Tèmi ní tirẹ̀, tirẹ̀ ní tèmi. Má fi fẹ́ jẹ mí níyà, tètè ṣe tèmi. Ìwọ làyàn mọ́ mi látọ̀run. Ẹnì kejì mi, I need am for you.
Méjì méjì yàgò nílé o. Méjì méjì yàgò nílé o. Ẹ kọrin yé. Méjì méjì yàgò nílé o.
Méjì méjì yéye o.
Méjì méjì yàgò nílé o.
Ládàá ẹni láyé o.
Méjì méjì yàgò nílé o.
Ọmọ ìyá mi, how far now?
Yàgò nílé o.
Ṣé ò dá mi wọ̀n wọ́n ni? Anyway, corporate kí n má lọ dáná sun ẹ o, ṣé wọ́ ṣùgbọ́n rí corporate tó bá sọ̀rọ̀ máa pa ẹ tẹ̀lé mi. Every na ó ti pẹ́. Rẹ́rìn-ín, see the way your face dey fine. Bàtà yìí gan-an Italian ni o.
Tí mo pè ní ọba kan mi, ó wá fẹ́ gba ọlá ìtàn mọ́ mi lọ́wọ́. Láyé ẹ̀ ò ní dánrú ẹ̀ wò mọ́. Ṣé kan tí màá ní kán ṣe fún ẹ? Màá ní kán gé nǹkan ọmọkùnrin ẹ, kán jù sínú ẹnu ẹ, kán wá fi búrẹ́dì lé fún ẹ. Kò ní dáa fún ẹ. Shut up! Sórí pé o dọ́ọ̀lù. Igi lásán lásán. Ordinary igi. Ẹ gbà mí. Kí ni eléyìí fi jọ̀bọ̀n gan lójú ẹ? Tí ó bá ṣe pórí ẹ ò pé tó ipá yẹ ti bàjẹ́. Kí ni eléyìí fi jọ ìbọn? Òjò lásán lásán. Nǹkan tó fi gbé ẹ wá lélẹ̀, ẹ wo gi o, ẹ wo orí wèrè, ẹ wo gi. Ó jọ wèrè ẹ gan. Ta ló tún ń pè mí? Ta ló ń pè mí báyìí? Hello? Hello? Ọláìtàn. Please, if this is a prank, please stop. Stop, please. Ọláìtàn. Hospital. Okay. Please send the address. Send the address, please. All right, thank you.
Oníyàlè kọlọmọ mọmọ rẹ̀ so, oníyàrá kọlọmọ mọmọ rẹ̀ so, oníyàrá. Ẹ̀gbọ́n àtàbúrò yìí ẹ ṣe jẹ́jẹ́ o. Ẹ̀gbọ́n àtàbúrò yìí ẹ rọra ṣe.
Ah, yeah, ṣe wá okay.
Mo wà òkè. Njọ́ ṣe ti bá mi rí.
Ọ̀rẹ́ ẹ̀gbọ́n lèmi àti òun kan lájọ sọ bọ̀ ń sìn. In fact, everybody ti wà disturbed. Ọ̀rẹ́ mo sọ fún àbúrò mi kan sìn yìí. Gbogbo family wọn ti make reports at stations up and down. I'm really worried too.
Ah, mo wà worried. Ìyàn tí mò ń pè tí ò gbé call.
Madam, calm down.
Mo ti wá lọ mi ò rí ilé ibo láwa fẹ́ wá sí kò tún sí bíbá ẹ̀. Ah,
Ọmọ kan, mo mọ̀ pé a máa rí ṣá.
ah, a máa rí lẹ́ ń sọ ẹni tí ò rí ìrùkúrin.
I'm very sure a máa rí. Sorry, sorry, sorry. Ọ̀sùn wọn pè mí.
Ah, ẹgbẹ́ bí ó ti rí.
Daddy, wọ́n ti rí mọ́tò ẹ̀.
Ah, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Òun kọ́? How? Okay, ibo lẹ wà báyìí?
Ibo ni?
Station, address, fún address bẹ́ẹ̀ jọ.
Ah,
I'm born, we are coming there right now. All right.
ibo ló ti rí? Ibo ló ti rí?
Ọmọ kan, just wait at home, okay?
Ibo ló ti rí?
Èmi àti àmà lọ, àmà lọ síbẹ̀ yẹn sìn.
Ẹ lè ní one or two tí mo fẹ́ bá yín ṣe ń bẹ̀ ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Jẹ́ ká calm down now. Òun gbọ́dọ̀ máa rí pé everybody sáré kí táwọn máa pọ̀ jù máa yẹn now. Jẹ́ ká lọ, jẹ́ ká débẹ̀ ká mọ ohun tó ṣẹlẹ̀.
Ibo ló ti rí?
Let's go. Jẹ́ ká lọ. No, calm down now.
Ah, mo ti wà calm, mo wà calm.
Just calm, just calm.
Pẹ̀lẹ́, èmi àti dókítà ti sọ̀rọ̀ ńsìn, ọmọ náà máa kọ oògùn kan fún mi tí màá lọ ra wá. Ṣùgbọ́n pẹ̀lẹ́, ṣojú àti feel better. Mo ti rí, sorry, mo ń bọ̀.
Babe. Babe. Babe.
Baby,
How are you?
I'm fine.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. No, no, no. Just chill, just chill. Chill. How are you feeling?
I'm getting better.
Babe, pẹ̀lẹ́. Ìgbà wo ló ti wà níbí?
Ìgbà tí mo pè ẹ́ pé mo ní surprise fún ẹ.
Yes, and I was anticipating. That should be like 2 to 3 weeks ago.
Exactly. After that call, mo accident.
I found myself here. Along the line, fóònù mi sọnù. Kò síbi tí mo fẹ́ pè ẹ́ sí. Kò dẹ̀ síbi tí wọ́n náà máa pè mí sí. Everything just happened but I'm fine now.
Yeah, amen. Amen, you are fine. But please, I have a question. And please.
Babe,
Huh?
why are you acting like this?
No, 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 no. Orí mi gan ò pé mọ́, gbà tí mi ò ti rí ẹ yẹn. I've not been myself since then.
I'll be fine.
I know.
I'll be fine.
But please, I have a question. Jọ̀ọ́ tó Ọlọ́run, mo fẹ́ kó dá mi lóhùn dáadáa jọ. Ṣé ìbejì ni ẹ?
Okay. Ìbejì. Mi ò kí ń ṣe ìbejì.
Ah.
What is it?
No, it's just so unfortunate that you went through all this and you might look so irresponsible to people that my wife to be has been on hospital bed for about 2 to 3 weeks and I wasn't there for her.
Kò sí bó ṣe fẹ́ mọ̀. Ìgbà tí fóònù ti sọnù, kò síbi tó máa pè mí sí. Kò ń ṣe fault ẹ. Stop.
Ah, k'Ọlọ́run ṣáà má jẹ́ ká fìyà jẹ ẹni tí ìyà ò tọ́ sí, because irú ìyà tó ń jẹ kò tọ́ sí ẹ. Ọlọ́run ò ní jẹ́ kí èmi náà fìyà jẹ ẹni tí ìyà ò bá tọ́ sí nílé ayé.
Àmín.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Yeah.
I'm happy you are okay, you are fine now. Ìyà ò ní jẹ́ kankan nínú wa.
Àmín. Àmín.
Ọlọ́run á dẹ̀ dáríjì wa tá a bá ṣẹ̀ yín anyway. Ọlọ́run dáríjì mi, kó dáríjì ẹ, kó dáríjì everybody.
Why are you speaking about
No, I'm just feeling bad that pé o go through nǹkan tó go through yẹn, o deserve ẹ rárá.
I know.
Kò sẹ́ni tó deserve ìyà. Pẹ̀lẹ́.
Kò ń ṣe fault anybody.
So, you are òun ṣe ìbejì?
This question.
No, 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 no. I'm sorry. Sorry, mo wà stressed. Orí ń fọ́ mi. I can't even think so.
Are you fine?
I'm fine. I'm fine. I'm fine.
Please don't fall sick. Má jẹ́ káwọn méjèèjì tún sick.
Yeah. I understand. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. It's okay. It's okay.
Alright.
It's okay.
So how's work though?
Ọlọ́run ò ní jẹ́ ká ṣìṣe.
Ayé o, ọmọ ayé o, ẹ wọlé ayé, ẹ wojú ayé o. Àní ohun gbogbo tó ń dán tó ń dán, òun kọ́ ni wúrà o. Ẹ̀dá gbàgbé o wípé ohun gbogbo tó ń dán tó ń dán ṣòun kọ́ ni wúrà o. Àwọn ẹ̀dá gbàgbé o, ẹ̀dá kò fiyèsí o. Tán bá ń bá ẹ sọ, ọmọ ṣe ni kò láti tàbí kí o pe láti fara balẹ̀ wo gbọ́rọ̀ ìjìnlẹ̀ o.
Oh.
Torí ajé ìgboro ti gbòòrò, torí ajé ìgboro ti gbòòrò, torí ajé ìgboro ti gbòòrò,
Ẹ kálẹ́ sà.
ìgboro ti ọmọ fẹ́ sọ ṣe o.
Yẹ́nì ẹ̀ sà, ẹ kúṣẹ́ ìní. Báwo ni gbogbo ẹ̀ sà?
Ìgboro ti gbòòrò. Kẹ́ má ti lọ.
Anything for the boys?
Yes, ẹ jẹ́ kí n bá yín wá.
Okay, sir. Okay, sir.
Guys, what's going on there?
Yes, sir. No, nothing much, sir.
Kò sí nǹkan kan.
No problem, sir.
Well done, young man.
Well done, officer on duty.
Wetin you get inside your car?
No, nothing. Nothing at all.
Nothing.
Yeah. Mo kàn fẹ́ ní kí n wá nǹkan fún wọn ni.
Officer, parking.
Yes, sir. Ẹ park, sir.
No, kò ní nǹkan park mi, sir.
Ẹ má bínú, sir. Ẹ park. Ẹ park, sir.
Sir, I don't have any.
All right, sir.
Officer, ó yẹ kẹ́ ẹ mọ̀ mí náà.
Yes, sir. Ah, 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 ojú nìyẹn iṣẹ́ ìmọ̀ fọlọ́kọ̀. Yes, sir.
Officer, ẹ ní gbogbo eléyìí tẹ́ ń ṣe iṣẹ́ ẹ̀dá mi mọ̀ ládùúgbò, mo mọ̀ yín náà.
Ẹ má bínú.
Young man, officer.
Yes, sir.
Officer, ẹ má stress mi, ẹ má jẹ́ kí mi náà stress. Ẹ kàn jẹ́ kí n bá yín wá nǹkan kí n máa lọ.
Okay. Ẹ má bínú, sir. Ẹ má bínú, sir. Ẹ kàn ṣí boot yín.
Ẹ ní gbogbo eléyìí tẹ́ ń ṣe yìí náà.
Young man, sir.
Young man, please respect yourself.
Young man, sir. Respect yourself.
Please.
Ẹ ṣí boot.
Àdúgbò la jọ ń gbé ẹ.
Hello, sir. Ah! Ẹ ṣí boot.
But kò sí nǹkan kan nínú búùtì mi, ṣé mo fẹ́ máa parọ́ ni?
Ẹ ṣí. Hello, sir. Ẹ ṣí boot yín.
Tẹ́ bá ti jẹ fùkù kò yẹ kára fún yín. Ẹ ṣí bùtù yín. Ẹ ṣí, young man sir.
Kò yẹ kẹ́ máa ṣe léyìí fún mi náà.
Respect yourself, sir.
Àdúgbò làjọ wà sẹ́ẹ̀.
Respect yourself, sir. Ẹ ṣí bùtù yín.
Kò sí kankan nínú boot.
Ah! Ẹ ṣí bùtù yín, sir.
Kí n ṣí boot.
Ẹ ṣí bùtù yín, sir.
Kí n ṣí boot.
Ẹ ṣí bùtù yín, sir. Ah! Dead body!
Ah! Mo kàn ní kí help ẹ ní o.
So you be criminal. Help ta ni?
No, ẹ jẹ́ kí I can explain.
You don't understand what?
Please, just take it easy.
You don't understand what? You don't understand what?
I saw her at.
You be criminal.
No, please. I saw Moko. I just said I should help her.
Help who?
Stand up.
Help who? Get up! Get up!
Arrest him. Stand up. Arrest him.
Get up!
Ah. Ah, God. Ah, ah.
Ó lágbára o, títóbi Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run àwa máa rí dì ní. Kò dẹ̀ tọ́ sí àwa ẹ̀dá alààyè láti tú wò. Torí bí èèyàn méjì ṣe ń jọra wọn báyìí ó lágbára. Eléyìí tí mò ń rí yìí, ìkan nínú àwọn àrà Olódùmarè ni. Ìwọ sọ pé níbo ló ti wá?
Igbó ọ̀rá mi.
Igbó ọ̀rà. Ìwọ dẹ̀ na ọmọ Èkìtì ni ẹ́. Báwo wà ní Igbó ọ̀rà tèkìtì ṣe pàdé? Kò tiẹ̀ jọra wọn, kò fi ibi kankan jọra wọn rárá. Èdè jọra yín bí ọmọ ìyá ọmọ bàbá báyìí. Ó lágbára o. Títóbi rẹ̀ Ọlọ́run. Iṣẹ́ Olúwa àwa máa rí dì ní, ẹ̀dá kankan ò sì gbọ́dọ̀ tú o. Bọ̀dá Jídé, ṣé wàá rí nsìn pé patience is virtue? Lọ́pọ̀lọpọ̀ gbà tí inú bá ń bí wa, a máa fẹ́ express ara wa bá ṣe feel. Àmọ́ ó máa ń ba nǹkan púpọ̀ jẹ́ ni. Bí mo ṣe ń bá dádì sọ tó lára wọn tí ẹ fẹ́ gbọ́ mọ́ra fi wọ́n lẹ̀kọ́ má bàa tí wọ́n lọ bíṣẹ́. Ó túmọ̀ sí pé a ṣì máa tún jókòó ìjókòó. Kí dádì náà lè rojú lẹ̀ gangan, kán lè mọ̀ pé kán lè rí pé ní ọ̀tọ̀ọ̀tọ̀ lẹ̀wọ̀n tí à ń sọ wọn ti ẹ̀ papọ̀ mọ́ra wọn rárá. Ọlọ́run tóbi o. Bọ̀dá Jídé, ẹ ṣì máa bẹ ẹ̀gbọ́n yín lẹ́ẹ̀kan sí i. Mo mọ̀ pé ẹ ti bẹ̀ wọ́n tẹ́lẹ̀, wọ́n dẹ̀ ti gbọ́. Àmọ́ nílẹ̀ Yorùbá, ẹ̀ẹ́n tó bá ti ju ni lọ, ó ti ju ni lọ nìyẹn. Mi ì fẹ́ lo ọ̀rọ̀ yẹn pé ó lè ju ni nù. Tó bá ti ju ni lọ, ó ti ju ni lọ nìyẹn. Ká fi ọ̀wọ̀ fún ẹni tó wà níwájú wa, àwọn aṣíwájú wa. Mi ì lè fi bẹ́ẹ̀ bá Bọ̀dá Jídé wí torí pé ìtara ló jẹ́ kán ṣe bẹ́ẹ̀ yẹn. Torí bí ẹni ẹ ṣe jẹ́ lókun àyà wọn, bí ẹni ṣe jẹ́ lókun àyà wọn ló jẹ́ káwọn náà react bẹ́ẹ̀. Torí mi mọ̀ nǹkan tó ọmọ ìyá méjì lè máa fà tó lè dé bẹ̀, tá fi máa máa lérí ikú síra, tá máa máa di pé à ń jíra wa gbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa ní sùúrù. Àwọn bàbá tó sọ láyé àtijọ́ pé sùúrù máa ṣe òkúta jìnnà. Kì í ṣe pé ó lè sòkúta yẹn jìnnà lóòótọ́. Àmọ́ wọ́n nǹkan tó ń try láti sọ ni pé ìgbìyànjú yẹn, process tí a fi ń ṣe òkúta yẹn ó máa pẹ́. So period, longevity period yẹn ni wọ́n fi sọ pé téèyàn bá lè ní sùúrù tó level yẹn, nǹkan tó ń da ó ṣeé ṣe kó má bàjẹ́ tá a bá fi sùúrù kún. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Bottom line gbogbo ọ̀rọ̀ yìí nìyẹn. Ká sì máa ṣèwádìí dáadáa ká tó máa sọ pé báyìí lọ̀rọ̀ rí. Torí ńgbà míì, olúgọ̀ngàn lọ̀rọ̀ ilé ayé, á kọjú sí èèyàn kan, á kọjú sẹ́lòmíì. Ibi tó kọjú sí ẹ̀lẹ́ máa believe pé òótọ́ ni bí báyìí gangan bó ṣe jẹ́ ni. Ẹni tó kọ sí ẹnì kejì yẹn, ìyẹn náà máa ní bó ṣe jẹ́ gangan nìyẹn. Ẹ jẹ́ ká máa ní sùúrù fúnra òun rèé sí báyìí. Àṣé ní tòótọ́ méjì méjì lọ́lọ́run máa ń dá yàn. Ṣèṣe méjì méjì rè báyìí. Àdúpẹ́ Ọlọ́run ṣeun. Ní báyìí, ẹ̀yin méjèèjì ẹ wá dìde kí lọ dáná fáwọn ọkùnrin méjèèjì. Kọjọ oúnjẹ yín kémi náà lè testify sí pé òótọ́ ẹ̀yin méjèèjì mo ń jẹ sí. Ó yá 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 yá.
Àṣẹ ọká, ẹnu ọká ló gbé, àṣẹ èrè, ẹnu èrè ló wà.
Bukola, kí ló ṣẹlẹ̀ tó wá sí school látọjọ́? My mom is not around. Your mom is not around.
Àlejò láìsàn jẹ́ lágọ̀ọ́ ara. Àlàáfíà gangan lonílé.
She traveled. Yes, she traveled. To where?
A journey of no return.
Ah! Dúró bẹ́ẹ̀.
Ah! Hey! Ah!
Àdàbà ń pògèdè ìfẹ́ ẹyẹlé ò gbọ́, ẹyẹlé kúkú gbọ́ o, títìrì ló ń tiri o, kì í ṣe pé kò lè jà, orúkọ ló ń sá fún, nítorí pé bíbí rẹ̀ yẹn ò ṣe é fowó ra ló ṣe ń dákẹ́.
Pàtó ṣe oògùn.
Wàá ti kọ́kọ́ kúrò bẹ́ẹ̀ lọ.
Àti kí wọ́n ṣe jò pera ní àṣebà àṣebà.
Ṣé ẹ̀gbọ́n mi wà lọ́dọ̀ yín?
Ló ṣì yẹ à ṣẹ́sàmọ̀ làwà ní question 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 question.
Mo wá dẹni tí ò ní níwájú, tí ò ní lẹ́yìn, tó wá fi àìgbúrò ṣe kẹta.
Mo fẹ́ tọpasẹ̀ odò tí ò kún. Ó ṣeé ṣe kó pàdé Olúwẹ̀rí o.
No, jẹ́ ń tọpasẹ̀ pàdé Olúwẹ̀rí because mo are very sure pé tí n bá pàdé Olúwẹ̀rí, Olúwẹ̀rí máa ṣe mí láàánú.
Káàbọ̀ kúrìn ó kú àtọjú oorun dójú oorun.
Tálẹ́ni náà tó ń fẹsẹ̀ ilẹ̀ àbárẹ́ anybody tó kàn ń fẹsẹ̀ halẹ̀ nígbà tí mi ò sí nílé.
Èmi gángan ni Thunder the sniper. Èmi kì í sọmọ ìyá tíjà débi tí máa ti ń gaza. Thunder kan tí Fúlàní ní dàgbà màálù.
Níbo ni mo wà iná? Ààyè tó wáyé láyà sílẹ̀ fún èmi Késárì lọ́tọ̀.
Ó ti dé.
Hey ladies.
Now listen. Mo ń ṣe apààyàn. Mo ò dẹ̀ ṣe gbọmọgbọmọ. I'm a secret agent working underground for the good guy.
Ọmọ ká tó bá ti ṣe kí ni tó bá ti crayfish ẹ ká pa ká tẹ̀ sí lára.
Ọlọ́pàá tó bá forúkọ yín wẹ́ lọ bàbá ẹ jẹ́ kán pa.
Kọ̀ọ̀fọ́ọ̀mù ni kó lè mọ̀ pé ìgbẹ́rùn jòkú lọ.
Ní kíni òórùn tèmi ti ń gbọ́ látìgbà tó ti ń wọ́ mi bọ̀.
No sabi good thing, no sabi life na.
Ṣẹlẹ̀ mú wa dé bèsè.
Àìmọ̀nà èrò òun ló jẹ́ kérò sọnù.
Ọmọdé ò ní níná lẹ́kìtì tá máa jò.
Máa pẹ́ jù tí ó máa gbé e. Èmi. Àbí wèrè lélẹ̀. Ọ̀pọ̀ èèyàn mọ̀ pé ajé burú, ẹni ajé bá fẹ́ òun lajé bá rẹ̀.
Wọ́n ní ẹ lọ́ọ́ máa jẹ́ wá, ṣé yóò mọ̀ wípé ẹnu kìnìún lajẹ́ wà ní? Tá à ń tó pa ẹkùn, tá à ń tó ra ẹkùn.
Aláǹgbá lè fi ìrù jọ ọ̀nà, àmọ́ yàtọ̀.
Ṣé tó bá fi eégún ṣeré tó yẹ kó máa fòrò ṣeré? Èmi tí ọba Kuti nation.
Ariwo sí. 90 minutes ló máa ṣe dájọ́.
Sọdá àjọgbọ̀n. Àtagbára, àtàṣẹ, àtàfọ̀ṣẹ, àtèpè ó di ìwọ.
Sinimá ńlá yẹn rèé o, Òmùgọ̀ mẹ́fà, comical and crime story tó lékú. Ìgárá olè ni wọ́n ń daṣọ bojú. Bí wọ́n ṣe ń àbíà ni wọ́n ń disappear. Wọ́n ń fọwọ́ nígboro, ọlọ́pàá ò rí wọn mú. Sinimá ilé lálejò Òmùgọ̀ mẹ́fà lákọlé rẹ̀.
Òmùgọ̀ lásán lásán, òmùgọ̀.
Ọpẹ́yẹmí Ayéọlá iṣẹ́ ńlá ló ṣe. Corporate Pictures ṣe rígí movie. Ọ̀gá àgbà níbi ká ṣe sinimá ló gbé jáde o. Ó ti wà lórí YouTube, Yorùbá Plus TV lẹ́ ó ti rí wọ́. Àwòtún wò ní.
Àwọn òmùgọ̀ mẹ́fà yìí wọn ò jọ bí ẹbọra àbájọ̀nù. Bí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni ọ̀gá, òmùgọ̀ lásán lásán, òmùgọ̀ dẹ̀ ń da ìjọba láàmú àti gbogbo aráàlú. Wọ́n dá wa láàmú tó tó yìí.
Sinimá titun òmùgọ̀ mẹ́fà. Àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí gọ̀ tán nílẹ̀ mọ́. Wọ́n gọ̀ wọ́n mọ́ gẹ̀dẹ̀ nù ọ̀sọ́. Wọ́n gọ̀ wọ́n fẹnu ọ̀ra. Agbára tí wọ́n gbà lágbèdè méjì ayé àtọ̀run ló ń gùn wọ́n gàlégàlé. Wọ́n jalè ìbọn ọlọ́pàá ọ̀ràn wọn, wọ́n kú tí wọ́n mú wọn tì. Àwọn mẹ́gùn tó wà nínú ẹ̀kú. Àṣìmúlàṣìta. Ọ̀jẹ̀ tó ń fẹ́ bó pẹ́rẹ́ ẹ̀ lólè. Tá gan làwọn òmùgọ̀ mẹ́fà ìgárá ọlọ́ṣà tó ń gbé wiri. Òpàwọ́dàwọ́nù gọ̀ǹgọ̀ súwèdì dà rẹ̀ bí wọ́n ṣe gbọ́n tó wọ́n gbọ́ jù bẹ́ẹ̀ lọ. Sinimá ìkọjá àfẹnuròyìn ẹjọ́. Action packed movie ni suspense inú ẹ̀ yí bóbó jù. Òmùgọ̀ mẹ́fà. Comical crime story.
Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Kẹ́rin mọ̀ká tí mo biography yín, wọ́n lẹ̀ sápò ológun sẹ́ni. Bẹ́ẹ̀ni. Ọgbà wèrè. Wọ́n ní wọn bá wé tẹ́ẹ̀ka wípé ẹni tí sàjẹ́lẹ̀ oṣù mi lọ́yẹ̀ kẹ́kọ̀ọ́. Àmọ́ ayé ti da ayé ọ̀làjú àti mójú ègbò báyìí àti fi ń tẹ̀lẹ̀. Àwọn tí wọ́n kàwé pé tíṣà làwọn fẹ́ lọ sí lọ́jọ́ iwájú, ẹ ti bá wọn báńkì tí wọ́n ṣiṣẹ́, àwọn náà máa ń sòdà kọ́sítọ́mà.
Ìyá wa torí Ọlọ́run, iṣẹ́ yìí ò yé yín o, ẹ sì mọ nǹkan tẹ́ ẹ ṣe.
Pépà kò yé wọn.
Ẹ wo iye orí ọlá tẹ́ ẹ ti kó nínú ìlú yìí, tẹ́ ẹ sọ̀rọ̀ wà kìbí ijó wọjọ́ mọ́lá. Ẹ mọ̀ bìrì ọ̀sẹ̀ ọlọ́mọ èmi èsì ìfẹ́ búyàn. Ó lẹ́sẹ̀ irun bí ẹni ọjà di opó lánàá yìí o. Ìyá wa nọ́ọ̀sì kí ló sí tẹ́ ẹ bá tún yára tí ń bá fún yín lẹ́nu nǹkan oṣù yóò jáde látẹnu yín wá.
Story by Ọpẹ́yẹmí Ayéọlá, written by Fẹ́mi Abíọ́lá Ògúngbè. Ọpẹ́yẹmí Ayéọlá ló produce yẹ for SDNO Productions, coordinated by Jamiu Azeez. Afeez Abiodun Ọwọ́ ló direct yẹ. Powered by Corporate Pictures, starring Ọpẹ́yẹmí Ayéọlá, Jamiu Azeez, Juliet Jato, Afeez Abiodun Ọwọ́, Fẹ́rànmi Ọ̀yálọ́wọ́, Saliu Bọ́lágadé Ògbólúkẹ́, Ọláìdé Àjàní Àtòríbẹ̀wò Àgbàyàwó, Fàlíwèrèpè, Madam No Network, Yínká Olúayé, Owólabí Àjàsà, Lẹ́kan Ọlátúnjí, Sisi Quadri, Fúnmi Sọ́nọ́lá Ìyá Àṣàpọ̀n, Sanusi Isiaka àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá láìta àpàkọ́lé ẹ̀ ní Òmùgọ̀ Mẹ́fà.
Mo fi pé ẹ jẹ́ ká náà wá nǹkan mi, kàkà mú nǹkan mi mọ̀. Àwọn tó wà ń ta àsìkò tó mọ oníkálukú náà ń jagbà lọ́tún jagbà lọ́sìn. Ẹbí kí ni bóyá ká máa jalè.
Hey! Repeat! Drop your weapons immediately.
Àti calm down báyìí o, ẹ̀dẹ̀ tẹ bá fẹ́ dé o.
Drop your weapons right away.
Ẹni kí ni?
Ọ̀gá, drop it. Wọ́n gbé fídà sẹ́nu ni ọ̀gá. Ìwọ, ẹ, ìwọ níbọn.
Má fẹ̀mí alẹ́ sọ̀fọ̀ báyìí. Subtitled in English. Ó ti jáde báyìí from the stable of Corporate Pictures. Seriki Movie. Ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Movie City, Ami Arena Shopping Complex, Bọ́ládé Oṣòdì, Lagos. Ó tún wà ní Kuma Roll Multimedia. Tó fi mọ́ Mercury Pictures l'Arena Oṣòdì àti káàkiri níbi gbogbo. Sinimá titun Òmùgọ̀ Mẹ́fà. Showing now on YouTube. Yorùbá Plus TV channel. Àwòtúnwò ní o. Ẹ gbà bẹ́ẹ̀.
Where are they? I don't know. Where are they? I have no idea.
Officer!
Yes, sir.
Clear the exhibit.
Àwẹ̀ rọra rìnrìn o. Méjì méjì lànà ipa ipa ayé o. Ṣé bí ohun gbogbo tó ń dán kan ní wúrà ọmọ o? Ṣàrífòye ṣàrífòye gbélé ayé o. Ìfẹ́ mi tèmi ní tirẹ̀, ìfẹ́ mi tirẹ̀ ní tèmi o. Ìfẹ́ mi tèmi ní tirẹ̀. Àní títí ayé o. Méjì méjì àgò nílé o. Méjì méjì àgò nílé o. Ẹ̀kọ́ mi yé. Méjì méjì àgò nílé o. Méjì méjì yéye o. Méjì méjì àgò nílé o. Ládàá ẹni láyé o.
Nígbà òjò tàbí nígbà